Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́.
Ṣé ráwa Yorùbá tá a bá fẹ́ ní Yorùbá nation, we need to be strategic. Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti lè sọ lẹ́nu. Tẹ́ ẹ bá rántí Ghana Must Go nígbà yẹn, Ṣàgàrí 1983, òfin yẹn tán ní káwọn Ghana máa lọ, òfin yẹn ló jẹ́ pé wọ́n ṣe tó fi báyé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ kékeré 1983 náà fi báyé wa jẹ́.
How?
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi.
Tẹ́ bá wo ìgbé ayé, mo fẹ́ fún yín ní example kan. Tẹ́ bá fẹ́ join Nigerian Army, ẹ máa mọ ohun tójú yín máa rí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ohun tójú mi ti rí ni mo fẹ́ join. I couldn't join. Mo dẹ̀ mọ̀ pé mo pass. Okay.
Despite the fact pé mo pass.
Ẹ ní rí result, but tẹ́ bá ní confidence ara yín, tẹ́ bá ṣèdánwò, ẹ mọ̀ pé pass. Mo fẹ́ fún yín lápẹẹrẹ kan. Mo lọ ṣe exam NDIC, Nigeria Deposit Insurance Corporation, bóyá 1991 àbí 90. Mo ṣe mo wọ local government 1991, 1992 lẹ́kọ̀ọ́, ní the whole of South West àṣẹ lẹ́kọ̀ọ́, I came third. Ẹ̀gbọ́n mi ló ń ṣiṣẹ́ mẹ́ngbà, ẹ̀gbọ́n mi yẹn ti retire sí. Ó náà wà lẹ́fún nígbà tó wà dé láti leave, tó ń wo result òun. Ẹ jẹ́ kí n kóta ẹ̀gbọ́n mi yẹn. Tí mo wo result àbúrò mi, iṣẹ́ mi, mo pariwo pé yé, àbúrò mi ti là wọ́n number 3 láàrin ọ̀pọ̀ èrò. Ṣé kò yẹ kán mú mi? Bóyá màá gba lẹ́tà lọ́la. Ah. Lọ́hùn yẹn, tí ẹ bá ti qualify, ẹ lè join US Army lójú títì.
Tó bá ti qualify.
Tẹ bá ti qualify, tán ti lọ ṣe gbogbo test tán fẹ́ ṣe fún yín, tán rí pé ẹ ní any underlying medical factors, ẹ lè join US. Tẹ bá dé America lé ní pé mo fẹ́ ṣe army tẹ anyway, ẹ lè join, ẹ lè bẹ̀rẹ̀ processing àti join lọ́la. Wọ́n á dẹ̀ detail ẹnìkan pẹ̀lú yín, tẹ́ni máa máa monitor yín, tó máa máa pè yín pé, tó máa máa encourage yín. Ṣé ẹ understand? Ìgbà tí mo fẹ́ ṣe masters mi, ah, ọ̀nà wa sì jìn nínú àwọn táwa lọ́hùn yẹn tábà nífẹ̀ẹ́ Nàìjíríà níwálé. Máa ń sọ fáwọn èèyàn, kéèyàn fi gbogbo lé kó gold jọ ní Nàìjíríà, kó lówó. Kí ló dé táwọn èèyàn ń ta ilé millions of naira tó ń travel káàkiri?
Lọ sọ́run.
Àwọn ìjọba gbọ́dọ̀ ṣàánú àwọn náà tó máa bú wa pé jápa, àwọn náà tó máa fún wa lórúkọ. You see, nothing wrong in travelling. You know what China did in the 60s and 70s? Wọ́n encourage àwọn ọmọ wọn láti travel abroad. Wọ́n wá encourage àwọn ọmọ wọn láti máa steal technology back home. Ìyẹn làwọn ò tí ì ṣe, àfi ká máa búra wa. Ẹ understand? Nothing wrong pé kí n travel, kẹ́yìn travel, gbogbo nǹkan tẹ bá ní níbẹ̀, gbogbo ìwé tẹ kà, Ideas tẹ bá rí, stealing of technology, stealing of ideas back to your base.
Ideas tá a bá rí.
Ìyẹn ló máa fi plan fáwọn tó wà in the future. But our government, àwọn tó wà ní government, gbogbo àwọn náà máa bú àwọn àtàwọn ní ìgbò pé ẹ iṣẹ́ fọ́dí, iṣẹ́ fọ̀tọ̀, iṣẹ́ kíná ṣe. Ìgbà tí mo wà bí mo ń ṣọ̀kadà náà, mo wà local government, tí n bá dẹ̀ ṣe tán rọ̀lẹ́, mo ti gbọ́ ọ̀kadà gbúrúrú, mo ti lọ. Ìgbà tí mo lọ òjèrè, mo dẹ̀ ra mú ọ̀kadà mi, mo rí pé mo lè má lè kó pẹ̀lú ọ̀kadà àtiwé. Mo tà, mo fi ra fọ́tò, mo fi ya fọ́tò. Ẹ tí n bá dé lóyìnbó tí mo ń ṣe taxi, Uber ni mo wà lamẹ́ríkà náà, àbí ṣé ó hàn lára mi? Owó oge ò léèpo lára.
Owó ogi.
Kò léèpo lára. Owó gbẹ́kirùn, owó ìjàpọ̀ òṣèyìn ganan kú, owó lowó oúnjẹ tó bá dórí àtẹ. Àwọn ìjọba ò jẹ́ ká rí dignity in what we do. Àwọn aráàlú gan àjẹ́ ká rí dignity in what we are doing. Irú eléyìí tá ń ṣe yìí, àwọn ló máa bú yín pé Kasnati àfi kó máa gbé kámẹ́rà káàkiri ìgboro. They will not instead pé nǹkan téèyàn bá ń ṣe, ká encourage ẹ̀. So ó dé sí kan, ìgbà tí mo fẹ́ ṣe masters mi, mo kàn dúró lẹ́gbẹ̀ẹ́ títì ni. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí Google, lórí Google mo dẹ̀ rí school tí mo fẹ́ ṣe, mo dẹ̀ pè straight, mo dẹ̀ rí secretary school yẹn. Mo ní mo fẹ́ ṣe, I've seen a, mo rí course kan lórí ní school tí mo fẹ́ ṣe, organizational leadership. Mo dẹ̀ rí pé mo qualify. Ó ní mo ní mo school ní Nàìjíríà, mo dẹ̀ ti evaluate certificate mi. Ó ní kí n send the result mi sóhun. Mo dẹ̀ send ẹ̀ sí kò tó ìta tí fi ń sọ̀rọ̀, ó text me back ní, "You are qualified."
Eh?
Bẹ́ẹ̀ni, ó yé mi gan lẹ́nu. "You are qualified. I will send a code to you that you will use to apply. You don't have to pay for application form." Ẹsẹ̀kẹsẹ̀ bí mo ṣe wọlé nìyẹn. Now mo fẹ́ call attention sí nǹkan kan. I have polytechnic education. Nǹkan tó ń dùn mí gan-an nígbèsí ayé mi nìyẹn. Mo mọ nǹkan tó jú mi rí pẹ̀lú polytechnic certificate mo ní. Ó yẹ kán ti cancel polytechnic education. I don't know why they are still encouraging it. Wọ́n fi ń fìyà jẹ àwa ta ní certificate yẹn.
Polytechnic.
Education, yes.
Kan cancel ẹ̀.
Bẹ́ẹ̀ni, kan upgrade ẹ̀.
sí university education because second fiddle la jẹ́. Ó yẹ ká gbé government, àwọn government, ó yẹ ká máa gbé wọn lọ kóòtù ni, because wọ́n ń tàn wá láti lọ sí polytechnic, wọn ò sọ fún wa. Àwọn ọmọ wa tó dẹ̀ wá ń bẹ́ ń sí, wọn ò sọ fún wọn pé second fiddle ló jẹ́. And when you talk of polytechnic education, honestly, mi ò regret pé mo lọ fún polytechnic education. Three distinctions, three credits ni mo ní, ó wọ university. But àmọ́ ọ̀pọ̀lọpọ̀ owó rẹ ní sọ fún wa, ẹ ti understand pé second fiddle ló máa jẹ́ o. Ìgbà tí mo wà local government, mo qualify to be kí kan elevate mi, ṣùgbọ́n ìgbà ó wà frustrating gan kẹ́ ẹ ti wà níbì kan for 10 years or 12 years, kẹ́ ẹ ti wà ní grade level 12, ok, bí tẹ̀lé dé level 14, ọmọ tó ọmọ yín tó wá ṣetán yunifásitì lénìí Ó wá dé, ó dọ̀gá yìí.
Wá dé.
Frustration olókọjá yẹn. Wọ́n wá ní ó lágbájá retire, ó tètè kú. Ẹ lọ́wọ́ certificate, frustration certificate ẹ̀ ló pa, àbí kí ló pa? Ṣé you understand? Mo wá fẹ́ sọ fún yín, certificate yẹn ní Nàìjíríà, tẹ́ bá ní polytechnic education, ẹ gbọ́, tẹ́ bá fẹ́ ṣe masters, wọ́n á ní yẹn professional masters tẹ́ lè ṣe, ẹ lè ṣe academic masters. Ibi tí òun ṣèlú mi tó jẹ́ America, mo ṣe masters mi straight, mo evaluate ẹ̀. Evaluation tí mo ṣe polytechnic Òjèrè, I'm proud of Òjèrè any day, anytime. Gbàgbé máa ṣe evaluation equivalent to their BA mass communication in the United States of America. Ìgbà tó evaluate certificate mo ní lójèrè tán, equivalent to their BA. Ibi tí mo ti evaluate ló fún mi BA, táwọn mi bá evaluate ní West, ó máa fún ọ ní BSc mass communication. Tí n bá dẹ̀ fi ríṣẹ́, wọn ò ní discriminate pé bóyá technical line ni mo wà àbí kinní kan. Iṣẹ́ lórí nílùú tí ò ń ṣèlú tèmi nìyẹn o, ẹ understand? But ìlú tó jẹ́ ìlú mi, tí n bá padà, tí n bá ṣe PhD tó yẹ kí n ti ṣe tán, gbogbo nǹkan thesis mi lọ́wọ́ ni, right? Tí n bá padà dé nsìn, HND tí mo ní gbà yẹn tí mo lọ fi ṣe PhD, ó ń dúró dè mí kí n má gbàgbé o. Ẹ ó ti yé yín, torí nǹkan tó máa fi béèrè lọ́wọ́ mi nìyẹn pé ọlọ́mọ ìkẹ́ ayé fi ọjọ́ àná wa bí wá.
Ah, àmín.
Now, ibo ni mo fẹ́ pè nílùú mi? I'm in America. Tí n bá wọ retirement age, tí mi ṣiṣẹ́ mọ́, anywhere I am in the world ni mo ti máa draw pension mi, you understand? Anywhere in the world ni mo ti máa draw pension. Bí mo ṣe wà ní Nàìjíríà nsìn, ọlọ́mọ ìkárí láburú. If I call them in the embassy pé nǹkan bá báyìí ṣe mí o, wọ́n á attend sí mi. Ọlọ́run á jẹ́ káwa náà lè débẹ̀.
Ah, yàtọ̀ yẹn pọ̀ o.
Ah, mi ní parọ́ fún yín o. Ọlọ́run á jẹ́ kí gbogbo aṣọ oríire o.
But sir, about marital life ńkọ́, Nigeria and abroad?
Ìdálù ní ìṣèlú o. Ìgbéyàwó dá lọ́hùn, ìgbéyàwó dá nígbà ẹ̀, ó kù sí ọwọ́ ẹnì kankan wa. Ó máa ń dùn mí tí n bá rí ìgbéyàwó tó bá tú, torí mi ní àǹfààní láti mọ bàbá mi. Bàbá mi kú nígbà tí mo wà ní ọdún 1 àtoṣù 3. Mi ti ẹ̀dẹ̀ rí fọ́tò, bóyá ẹ̀yin gan ni bàbá mi, mi ti ẹ̀ wá mọ̀.
Ah, irọ́ o. Ṣe máa jẹ́ ọba.
Ẹ sure. A máa ṣe DNA test.
Ṣàjọra ni.
Àjọra.
Èmi tí mo kọlà.
Èmi náà kọ̀. So èmi ò rí ìyàtọ̀ kankan níbẹ̀, torí tá a bá wò, kò síbi tí ìgbéyàwó ti ń last 50 years, 100. Ó depend lórí àwọn tó wà nínú ẹ̀ pé mo fẹ́ ní ẹni tó bá gbọ́n ń ṣègbéyàwó. Ẹni tó bá gbọ́n ń ṣègbéyàwó.
Ẹni tó bá gbọ́n.
Kò gbọ́dọ̀ ṣègbéyàwó.
How?
Á túlẹ̀ ẹ̀ fún rẹ̀, torí ó fẹ́ mọ̀ di gbogbo nǹkan. Tó fẹ́ gbọ́n, ìyàwó gbọ́n, ọkọ gbọ́n.
Kì í ẹni tó bá gbọ́n kò ń ṣègbéyàwó.
Kò ń ṣègbéyàwó. Tó bá ṣe, kò ní last. Ṣùgbọ́n ẹni tó bá gọ̀, tó bá ṣègbéyàwó, á rí amójúkò. Wọn á lálé. Ṣé ìyàwó ò ní lálé ẹ̀ ní àbọ́kọ ò ní lálé ẹ̀? Ẹgẹ́ nǹkan tí mo sọ, ṣé family ọkọ ni ò ní lálé ẹ̀ ní àbí family ìyàwó? Ṣùgbọ́n tó o bá gọ̀, wàá wò pé, "Ah, mo fẹ́ ní èmi àtẹni àjọ fẹ́ lora wa pẹ́ títí títí, jẹ́ kí n ra ní sùúrù." So èmi ò rí àtàn kankan bẹ̀. Everybody wọn ló ń lájọ́ lura lórí nígi nígi lórí, wọ́n lura wọn nígi lórí lọ́hùn, wọ́n lura wọ́n tẹ̀ ń para wọn lọ́hùn, you understand? Because of kò sí insurance, wọ́n ń para wọn náà nígbà ìnà ṣé máa ń kà àbí?
Bẹ́ẹ̀ni.
But nǹkan tẹ́mi ò kàn support ni pé ìjọ tí ọkùnrin bá ti ṣíwọ́ tó lu obìnrin, àbíjọ́ tí obìnrin bá ti ṣíwọ́ Tó lu ọkùnrin, àwọn tó bá wà nítòsí kán tètè máa mójútó wọn.
lu ọkùnrin.
Ó sì ṣe àmẹ́rin tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ ṣe, ó sì àwọn àti mo ti rí rẹ̀ tó ń dẹ̀ understand ara, but téèyàn ò bá ṣọ́ra, ó máa continue. Tó bá continue, ìyẹn lè lead to another thing.
So pèmí ò rí ìyàtọ̀ kankan tó wà ní.
Ẹ bọ̀ tí wọ́n táwọn èèyàn máa ń sọ ni pé obìnrin máa ń ní upper hand nílùú òyìnbó ju Nàìjíríà lọ.
Nílùú òyìnbó. Bẹ́ẹ̀ni, obìnrin ni. Ah, ó pọ̀ o, ibẹ̀ yẹn lẹ́ ń sọ. Ó pọ̀ jàǹtìrẹrẹ, ó pọ̀ jàǹtìrẹrẹ. Ibi tí obìnrin ti máa ń ní ni pé tí ọkùnrin mi náà tó bá nà gẹ̀rẹ̀, ah, Yorùbá, àwọn àgbàlagbà máa ń sọ ní díẹ̀, ọmọkùnrin ò tó ó wá láti Nàìjíríà, òmúyàwó dọ́hùn. Ẹ ṣe rí ilé ayé yìí, èyí tá a máa fi ń ṣera ló pọ̀ o, right? Mo sọ fún yín pé mo ń ṣe Uber, Uber ni mo wà. Mo dẹ̀ mọ ọdún mo fi ń ṣe Uber, mo dẹ̀ mọ èyí tí mo ń pa lọ́dún. Kí n wá múyàwó mi dé ìlú òyìnbó, àbí mo ń ṣiṣẹ́ ọdẹ, kí n wá múyàwó mi dé ìlú òyìnbó, kí n wá rán lọ ṣe nursing, kémi sì máa ṣiṣẹ́ ọdẹ mi lọ, àbí kí n sì máa ṣiṣẹ́ Uber mi lọ, sórí mi pé ìyá mi dẹ̀ lọ ṣe nursing, sórí mi pé.
No, ẹ̀ ń fẹ́ nǹkan tó dáa fún ìyàwó yín ni.
Ayé mi ti bàjẹ́.
Ah.
Why shouldn't I improve myself as I'm improving my wife? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ní sọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ò ní sọ. Ẹlòmíì máa mú yín délùú òyìnbó, kò ń ṣe láti ràn yín lọ́wọ́, ìyẹn là kí ń sọ. Ẹlòmíì máa máa ṣiṣẹ́ ọdẹ kó nílùú òyìnbó, ìgbà tíyàwó ẹ bá wá dé, á ní kó máa lọ ṣe nursing, knowing fully pé tó bá ti ṣe nursing, ó ti empower ìyàwó economically àbọ̀kọ economically ju wọ́gán tó mú wọlé lọ. Àwa mú débẹ̀ wà ní ẹ bàbá gbé gbogbo bùkátà lé lórí, o ti ń gbowó jù mí lọ, máa sanwó lé, o ti ń gbowó jù mí lọ, máa sanwó lé. Ah, ìjọ tẹ́ ẹ bá sun ẹran mọ́lẹ̀, ìjọ tẹ́ ẹran bá jákùn, á kún everybody ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tọ́pọ̀lọpọ̀ kì í sọ tó ń ṣẹlẹ̀ láàrin àwa Nigerians nìyẹn. Ẹ ti understand? Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀ ń ṣiṣẹ́ security, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́, kó jọ, ẹ gbéyàwó yín wọlé àbọ̀kọ yín wọlé, right? Òun yẹn wá dé wà pé, ah, mo lè ṣe, mo lè go into IT, mo lè go into mo ẹ ti understand? Èmi Ó ní upper hand.
Ó wá ní upper hand.
Economy le gan. Once a person have an economic power over you, ọmọ, o lè control ẹ̀ mọ́. So tó bá wá yá, ìgbéyàwó yá wá mẹ́hẹ, ṣùgbọ́n èèyàn ò ní mọ ibi tí ìrìn àjò yẹn ti ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìgbéyàwó àwa Nigerians nílùú òyìnbó nìyẹn. Mo lè máa ń sọ fáwọn èèyàn, kò sí nǹkan tó burú kó o empower ìyàwó ẹ àbọ́kọ ẹ, bọ̀ bó ṣe ń empower ẹ, àwé empower rẹ. Tídìí bá bàjẹ́, onídìí ló ń dà. Òun ni mo sọ fún yìí, mo ti wà school láti 2017. Owó tí mo fi lọ sí school, mo mọ ilé tó lè kọ́, torí owó ní ìwé lọ́hùn yẹn. Mo mọ ilé tó lè kọ́, mọ nǹkan tó bọ̀. Mo wò pé mo máa dàgbà, mi lè continue. Ah, mo like iṣẹ́ taxi wíwà o, àpè àpọn à ń package ẹ̀ ní wíwà.
Tó mi òun ni mo kọ́ lẹ́yìn sí pé wáyé tó jẹ́ Uber gbà lẹ́yìn gbà taxi ni.
Ah, Taxi ni mí. Ah, mo like ẹ̀ gan. Ah, I'm proud of it. Mo fi kọ́lé, mo fi ralé, mo fi rán ọmọ lọ school. Best university làwọn ọmọ mi lọ. Mo tún láwọn ọmọ mi tí Ọlọ́run rán mi sí, more than seven, tí mo ń sanwó school wọn, tí mo tún follow school. So that is my joy. Mo ní ẹ sáré qualification mi. Mo lè ṣiṣẹ́ ní corporate world. Ah, mo dẹ̀ rí pé mi ò lè Uber, mi ò lè ọ̀tà. Mo tún ti ń pọ́nra mi lé. Ẹ jẹ́ pọ́nra mi lé.
Taxi driver.
Taxi driver, mi ò lè continue. Asárọ̀bà tó yẹ pé bus ló wà lamẹ́ríkà, yes, ní US, ní New York gangan, bus. Ó dẹ̀ ń fowó yẹn tún ló ẹ̀ ṣe bó ṣe yẹ kó wà nìyẹn. Ilé làwùkà tó sọ ọmọ lórúkọ. Torí nígbà tí màá kó local government, wò pé Olúwa, mo bẹ̀ Ọlọ́run ni, má tún jẹ́ kí n ṣe iṣẹ́ máa dúró gba owó oṣù mọ́.
Ìyẹn local government wo?
Abẹ́òkúta North local government mo ti ṣiṣẹ́. Èmi ni NULGE chairman. Nàìjíríà ló máa sọ fún wa pé government have no business in government. Ṣé yín sà, wọ́n fi ń da ọpọlọ wa lórí irú ni o, irọ́ ni o. JFK Airport, Newark Airport, LaGuardia Airport, those three airports are controlled and owned and financed by the New York, New Jersey state government, irrespective of the party tó bá wà in control. Tó bá jẹ́ Democrat ló wà in control, ó ti ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ní New York. Tó jẹ́ Republican ló wà in control ní New Jersey, kò disturb, because memorandum of understanding ó ti wà nílẹ̀. But ṣé Lagos State àti Ogun State ṣànírù nǹkan bẹ́ẹ̀? Àbí Lagos, Ogun State àti Ọ̀yọ́ State ṣànírù nǹkan bẹ́ẹ̀? Àbí Ogun State pẹ̀lú Republic of Benin ṣàní networking? A ti gbà wípé we cannot do without each other. A ti wọnú ara wa gan. So the leader, àwọn leaders ta ní nísìn, wọ́n gbọ́dọ̀ mọ bọ́n ṣe máa network àwọn kan. Irú A good project ta ní ní Abẹ́òkúta, ní Ìṣàrà airport ń bẹ̀ ń sìn, ṣé ní Ìṣàrà ló àbúrò ló wà ní Rẹ́mọ ń bẹ̀? Nothing wrong l'Ógùn State àti Lagos State tó bá network tán own it together. Ẹ ó ti yé yín, á tètè develop. Wọ́n á máa direct ẹ wo wọ́n máa direct yẹn wà látẹ̀kọ̀ pé, "Okay, let us go." Ẹ ti understand? Gbogbo àwọn area yẹn, development máa tètè wọbẹ̀.
But Lagos State ń wo Ogun State ló ní.
Lóní Ogun State rò pé àwa la ní. Ẹ ti understand? Ṣe rí i pé ọ̀nà wa sì jì díẹ̀? So ìgbésí ayé níbẹ̀ yẹn, mo lè sọ pé wọ́n mú rọrùn. Ká sọ tòótọ́, ẹ jẹ́ kí n sọ ti retirement fún yín. Máa wo program gan, ẹlòmíràn ní, "Ah, àwọn tó wà lóyìnbó, à ń ṣiṣẹ́ pa, à ń ṣiṣẹ́."
Iṣẹ́ security ló fi wá ṣe.
Wọ́n fi ń ṣe àbílẹ̀ ń ṣe?
Irọ́ ló fi wá ṣe.
Ṣé wọ́n máa fi ń ṣe ní àbẹ́yìn?
Wọ́n máa fi ń ṣe ni.
Wọ́n ní ìdí téèyàn fi ń ṣiṣẹ́. Now, wọ́n ní there is dignity in labour. Honestly speaking, over there, there is dignity in labour. Mo ṣiṣẹ́ ní local government yíyá ìlú yẹ kí n retire kí n tó voluntarily resign ní local government. My monthly pension is ₦30,000. Look at the economy. Tí ó bá sórí ọ̀fẹ́ Kristi, kí ni wọ́n fi ₦30,000 ṣe?
Ṣé Nàìjíríà?
Ní Nàìjíríà báyìí, pension mi ní ₦30,000, kí ni wọ́n fi ṣe? Mo kàn máa wò ó mẹ́. Now let me tell you the rate tó fi ń ṣiṣẹ́ lamẹ́ríkà. Tó bá ń ṣiṣẹ́ lamẹ́ríkà, kò sí tó bá ń ṣiṣẹ́ lamẹ́ríkà, bó ṣe ń ṣiṣẹ́ ló ń wọ́n pè kí ní ẹni social security. Wọn ò bí bàbá ńlá nìkan kan rí kó fọwọ́ kàn. Ìwọ ló ní access láti wo nǹkan tó jẹ́ fóònù mi wà níbí báyìí. Tí n bá máa wò, wọ́n máa block mi ni, torí wọ́n ti rí pé mi ì sí ní Amẹ́ríkà. Wọ́n máa wo location mi, wọ́n máa ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ account mi lè access ní bíbá. Èmi nìkan kọ́ máa ní problem, gbọ́ àtàlà Amẹ́ríkà la máa ní problem torí ẹ̀. So you cannot access a lot of things because it is sensitive. It is only you. The moment tó bá ti wo IP location, tó ti rí pé o ò sí l'Amẹ́ríkà, o ti gbàgbé ẹ̀, wọ́n máa block ẹ̀ nàfi tó bá pè wọ́n náà ṣe máa open ẹ̀. Ṣe you understand? So social security yẹn, bẹ́ẹ̀ ṣe ń gba ₦1, ó ti níye tó máa yọ ńbẹ̀ tíjọba máa bá yín fi kún.
Tó máa tọ́jú pamọ́.
Tó máa tọ́jú pamọ́. Kò sí pé bóyá ẹnìkan máa ná, ẹnìkan máa wọ bẹ̀ẹ́jọ́ kan máa ná gbogbo owó yẹn. Now, ìkan tún wà, wọ́n pè kan ní 401(k). Ìyẹn union ló ń bá yín tọ́jú yẹn. Union, ẹgbẹ́ tẹ́ belongs to níbi tẹ́ ti ń ṣiṣẹ́, àwọn náà máa bá yín tọ́jú yẹn. Ó máa níye tó máa bá yín yọ ìyẹn. Ìgbà tó bá wù yẹn lè gbà, ṣùgbọ́n kẹ́ ẹ tó gbà ẹ́ làágùn owó yín ní lóòótọ́. Wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ló fẹ́ fi owó tó fẹ́ gbà, kí ló fẹ́ fi ṣe? Ṣé kò ṣe pé ẹnìkan pressurize ẹ láti gbà? But tó bá fún ọ ní cogent reason, wọ́n á fún ẹ owó ẹni. Ṣùgbọ́n owó yẹn, bóyá jẹ́ tiẹ̀ yẹn, wọ́n ń bá ẹ invest ẹ ní ṣáàṣì yẹn níbí báyìí. Kí làwọn union wá ń ṣe? Ṣé ẹ understand? So ọ̀pọ̀lọpọ̀ safety net ló wà. Tẹ bá pé 60, ẹ láwọn àǹfààní jẹ́ pé ó máa wálé fún yín. Aṣọ ńkọ́? Mi ní parọ́ fún yín, ẹ máa ráṣọ $7, $5, quality dẹ̀ ni, good shirt tó jẹ́ quality. Ṣé nǹkan tí mo sọ yìí? Wọ́n sọ mú ayé rọrùn débi wípé wọn ò lè stand the pressure of too many negativities of economic life. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pariwo ni, wọ́n máa vote government yẹn out ni. Kò sí bí president náà ṣe lè lóun lágbára tó, wọ́n máa sọ tiwọn.
So, ìgbésí ayé lọ́hùn yẹn, ó dáa ju tibílẹ̀ lọ ẹ̀ sọ yẹn.
Ẹ́ẹ́, ah, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Mo níbi tẹ́ bá téèyàn bá dé, tẹ́ bá bá èèyàn, ibẹ̀ dáa ni. Ṣùgbọ́n tí n bá wò, mo ti tọ́lé ọkọ méjì wò, mo lè sọ pé ìgbésí ayé nílùú òyìnbó tẹ́mi wà, Ó tẹ́ mi lọ́rùn, ó dẹ̀ dájú ti ibi tí mo ti kó lọ.
Ó tẹ́ yín lọ́rùn.
Mi ní parọ́ fún yín, kò ń ṣe pé ká sùn ká jí nìkan nílé ayé. Ká sùn ká jí nìkan kọ́ nílé ayé. Tí mo bá jí, kí ni mo fẹ́ wò níta? Tí mo bá jí, kí ni mo fẹ́ jí rí nínú ilé? Tí mo bá jí, ọ̀nà wo ni mo fẹ́ tọ̀? Ó dé ìpele kan nígbèsí ayé mi, máa ń béèrè wípé, "Ah, ìlú ọmọ ìlú wo gangan ni mí?" Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ máa ń pa mí nígbe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Nàìjíríà ní, gbogbo àwọn ìlú yẹn wọ́n ní. Ẹ má jẹ́ ká sọ resources, ẹ jẹ́ ká sọ èmi àti níta jẹ́ èèyàn. Tí wọ́n bá sọ fún wọn pé I'm a Nigerian, wọ́n á ní, "You guys are smart." Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà máa ń pa mí nígbe pé, ah, we are not kò yẹ kí gbogbo, kò yẹ ká àwọn èèyàn máa ń travel o, torí kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí ọ̀rọ̀ immigration in life láti ìpìlẹ̀ ayé. Ẹ ti ó yé yín sà?
Yeah.
Làwọn èèyàn ti máa ń kúrò ní ibi tó ń gbé. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá ní tiẹ̀ ka Quran, bàbá rúnà fi ṣe nígbà táwọn ọ̀tá ń lé, ó sá kúrò níbi táwọn ti bí. Ẹ wo Jésù olùgbàlà wa, ó kúrò ní, wọ́n bí ní Násárẹ́tì, gbà tó ń lé ìgbóná gbé lọ Jerusalem.
Jerusalem.
Ẹ wo Moses, ó kúrò níbi tó ń gbé. Ó kú, ẹ ti understand?
Abraham náà.
Abraham náà.
Ọlọ́run ní kó kúrò nílẹ̀ bàbá ẹ̀.
Ọlọ́run ní kó kúrò nílẹ̀ bàbá ẹ̀. Ẹ wo Joseph náà, ó kúrò. So tá a bá wò lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, is movement of human movement from one location to another is natural. Kò sí nǹkan tá a lè ṣe sí, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí yẹn.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè náà, báwo ni Nàìjíríà sí abroad náà, weather Nàìjíríà sí abroad?
Ẹ kò sí ẹni tá a dá tí ò ní àti bàbá tí ò ní bá àti bàbá àti ẹ̀ láyé ní ìgbàkigbà. Òòrùn ní ti Nàìjíríà, ó heavy gan, and irú èmi, àtìgbà tí mo ti dé, mo yàgbẹ́ ní gbúrúgbú.
Ẹ̀ ń toilet.
Gan ní ti ọ̀hún, ah, òtútù làdánwò wọn. Weather tóòrùn bá, òòrùn tiẹ̀ sì máa ń dà bọ̀, tó bá di ìgbà òtútù, àdánwò burúkú ni. Ó lè pààyàn, tornado, storm, hurricane, snowstorm. So gbogbo àwọn, nature is not their friend lọ́hùn yẹn gbogbo season.
Nature is not their friend.
At all. Nature is not their friend when it comes to tó bá ti di tibi tá à ń sọ wípé weather, ojú ọjọ́, èèyàn gbọ́dọ̀ máa wò lóòrèkóòrè. Ó lè jọ́rẹ̀ ń sìn, kó di next moment kó change. Ẹ gbọ́dọ̀ wà ní ìgbáradì, kẹ́ ti múra sílẹ̀. Tó bá dẹ̀ máa jà, ó máa ń pààyàn gan. Wọ́n máa ń, ìjọba máa polongo ẹ o, òtútù máa mú gan o, òòrùn mú ní ọdún kan, wọ́n gbé kinní tán fi ń dín ẹyin, páànù tán fi ń dín ẹyin, wọ́n gbé sójú títì, wọ́n dẹ̀ da òróró sí, wọ́n dẹ̀ da ẹyin sí, ó dẹ̀ dì ibi tó mú dé. So tá a bá wò, oníkálukú ló ní tiẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀ pé wọ́n máa sọ fún yín bó ṣe máa rí gan. Ẹ má jáde, ẹ má wọlé. Wọ́n dẹ̀ ní control ẹ̀. Tó bá jẹ́ òtútù ní gbogbo mọ́tò yín, ẹ gbọ́dọ̀ ní heat nínú mọ́tò tó máa mú mọ́tò yín gbóná. Ẹ gbọ́dọ̀ ní nínú ilé tẹ́ bá nílò láti jáde. Oríṣiríṣi ẹ̀wù fún ìgbà ni. Ìgbà òtútù, aṣọ ọ̀tọ̀, bàtà ọ̀tọ̀. Ìgbà ooru, bàtà ọ̀tọ̀, aṣọ ọ̀tọ̀. Ìjọba dẹ̀ máa polongo ẹ̀ pé lórí fóònù yẹn, everywhere náà máa polongo fún yín pé báyìí ni weather ṣe rí.
Nípa ti weather.
Ẹ̀ ìyàtọ̀ ẹ̀ nìyẹn. Ní tó máa wá ṣẹlẹ̀ pé ẹni tó máa ń bọ̀ látọ̀hún, láti inú òtútù tó ń bọ̀ sínú ooru, ó gbọ́dọ̀ mọ bó ṣe máa kó ara ẹ̀ níjàánu. Ẹni tó bá ń lọ láti bí lọ sínú òtútù, ó gbọ́dọ̀ lè kó ara ẹ̀ níjàánu nípa bó ṣe máa múra nǹkan tó máa jẹ. Ó kàn lè dédé wá látọ̀hún kó kù gìrì bọ́nú, kó dé Nàìjíríà, kó bẹ̀rẹ̀ sí mú mi, kó bẹ̀rẹ̀ sí jẹ tàbí kó dọ̀hún kó bẹ̀rẹ̀ sí ṣe, ó máa affect. Ẹ wòran bó ṣe máa ń rí ni. Ẹ mú ẹran tútù, ẹran tútù, kẹ wá mú, kẹ kì bọnú òróró tó ti gbóná. Ṣẹ́rí bó ṣe máa ṣe ṣíṣ bẹ́ẹ̀ gan lára èèyàn náà ṣe máa ń rí téèyàn bá wá láti inú òtútù wá sínú oòrùn. Ìyàtọ̀ ẹ̀ pọ̀ gan.
Yàtọ̀ yẹn pọ̀.
Ó pọ̀ gan.
Ìgbésí ayé lọ́hùn yẹn àti ìgbésí ayé Nàìjíríà, kí lẹ rí sí?
Ẹ Yorùbá ní ìlú tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, bí ìlú gangan. Ìwẹ̀ èèyàn yàtọ̀ o, nítorí wà níbẹ̀lẹ̀ pé inú Ọlọ́run nínú òun bàjẹ́ nítorí tóun dá èèyàn. Ó ní nítorí búburú ni èrò inú wọn nígbà gbogbo.
Èyí máa ń sọ fún wa pé Ọlọ́run ò sọ pé nítorí pé òun dé èmi Nàìjíríà, kò sí ìwà tá à ń hù ní Nàìjíríà tí ó sì nílò òyìnbó. Ọmọ pàwọ́ náà wà ń bẹ̀ tán kọ kílẹ̀ mọ́ kó di kílẹ̀ mọ́ lọ́gànjọ́ òru, pé ìgbésí ayé pé wọ́n ń jalè ní o, wọ́n ń ṣe dáadáa ní o, wọ́n ń hùwà burúkú ní o, kò síbi tí ò sí. Kò pẹ́ tí mo dé Amẹ́ríkà ni mo ṣàkíyèsí pé ìgbésí ayé funfun ní ìwà tán máa ń hù, criminal activities, ó yàtọ̀ sí ti dúdú. Ti dúdú lè hùwà pé kán gbébọn, kán lọ jalè, ẹ mọ̀ pé yẹn normal, but ìwà tí funfun máa hù ní criminality, ó wà extreme, extreme criminality ni. Ìwà pé lórí wọ́n pè nǹkan ní life insurance, wọ́n á pajá, wọ́n á pológbò, wọ́n á pàyà ọkọ, wọ́n á pa bàbá ọkọ. Tó bá jẹ́ àwọn tó tán rí pọ́n fẹ́ pa nìyẹn, wọn ò dára kọ pé wọ́n máa mú àwọn ẹni tí ó ní kán lọ pààyàn, ó tún lè pe ẹlòmíì pé kán wá pa òun fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni láwọn kan tó ti ṣẹlẹ̀ lọ́hùn yẹn. Ìgbésí ayé wọ́n mú rọrùn nítorí wọ́n ní àǹfààní good founding fathers tó ń mú gbogbo nǹkan rọrùn fún wọn. Constitution wọn kò tó ìwé tó wà lọ́wọ́ yìí pẹ́ńpẹ́ báyìí ni. Gbogbo nǹkan tó dẹ̀ nílò tó nílò ló wà nínú ẹ̀, ṣùgbọ́n àwọn máa ń ṣe amendment. Àwọn náà ní àbùkù tiwọn, ṣùgbọ́n wọ́n mú ayé rọrùn. Ṣùgbọ́n nǹkan tó máa ń kọ́ máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé lọ́hùn, ká sọ tòótọ́, tó máa dọ̀hùn, wọ́n á máa sọ kátìkàtì, ìlú òyìnbó dá, ìlú òyìnbó ṣe gbá. Well, ibi tẹ́ bá ti bá èèyàn, téèyàn dé méjì tó gbé mẹ́ta, èèyàn wà ń bẹ̀ ní ibẹ̀ dá. A máa wò pé Nàìjíríà kò dáa, kò dáa, kò dáa. Perspective mi pa Nàìjíríà ó ti change because àwọn èèyàn bá ṣe fẹ́ kí Nàìjíríà rí, ká sọ tòótọ́, àtọmọ ẹ̀yìn àti aṣíwájú, bá ṣe fẹ́ kí Nàìjíríà rí, bẹ́ẹ̀ náà la ṣe bá, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tí good founding fathers mi ní wọn sí o, ṣùgbọ́n àwọn tó jẹ́ founding fathers wa ní Nàìjíríà, tá bá wo gbogbo wọn, wọn ò fi inú kan bára wọn lò, ló jẹ́ ká bára wa ní ibi tá a bára wa yìí. Ṣùgbọ́n láwọn Amẹ́ríkà tèmi wà, láwọn nǹkan tí mo kà tí mo rí, gbogbo wọn náà ní wọn, they don't belong to same political party, but wọ́n fi inú kan bára wọn lò. Wọ́n á jà lọ sọ́tún, wọ́n á jà lọ sósì, ṣùgbọ́n ìfẹ́ tán ní sílùú wọn á jẹ́ kí gbogbo wọn papọ̀. Wọ́n á dẹ̀ sọ, ó jẹ́ kí ìgbé ayé wọn kó rọrùn.
Kò rọrùn.
Kó rọrùn bẹ́ẹ̀. Màá fún yín lápẹẹrẹ kan. Wọ́n lè ṣọ́ àwọn tó mu gbó, àwọn oògùn olóró tó mú sí yẹn. Máa ń sọ pé tá a bá rí ẹni tó mọ ẹni tó kọ́kọ́ ṣe oògùn olóró, tá a bá mọ ibi tán sí sí, ó yẹ ká lọ hu òkú ẹ̀, gbogbo egun ẹ̀, ká sun, ká wá wá ibi tó jìnnà nínú òkun, Bermuda Triangle náà ló jìnnà ní Indian Ocean kọ́ ló wà, Pacific Ocean, ká lọ dà síbẹ̀. Kò síbi tí wọ́n ti mu oògùn olóró lábẹ́ ọ̀run. Gbogbo kí ló máa ń pè náà, codeine, Gbogbo àwọn nǹkan kí nǹkan yẹn.
Codeine.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa ń ṣe wọn ní Amẹ́ríkà, ẹlòmíràn máa sùn lórí ìdúró, máa ń yà wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìjọba ní ìjọba òun náà ní safety net fún, tó yẹ pé social safety net wọn, olówó tó ń gbà lọ́wọ́ ìjọba, ó níbi tí ìjọba máa ń kó wọn sí, tó máa ń gbé táwọn pè homeless, homeless, homeless. Gbogbo gba COVID yẹn, gbogbo òtútù yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà níbi tó ń gbé, ṣùgbọ́n wọn ń lọ gbé bẹ̀. Ẹ mọ̀ ní tó ń ṣe lọ gbé bẹ̀, ibẹ̀ ní òfin, aago 9 o ti gbọ́dọ̀ wọlé. O ò lè mu sìgá ńbẹ̀, o ò lè mu oògùn olóró ńbẹ̀, o ò lè pariwo, o ò lè jà. Bọ́n tiẹ̀ jà nígboro, tó bá wà ńbẹ̀, wọn nílè mu oògùn olóró. Tó bá wà ńbẹ̀, aago 9 yẹn, you can't disturb my rights. No matter, so it's my right to be anywhere. Òfin ibẹ̀ dẹ̀ nìyẹn. Ìyẹn tí ò ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kán lọ sí ibẹ̀ nìyẹn. Wọ́n so wọ́n mú ayé rọrùn. Àdúrà náà lèmi ń gbà pé àwọn ìjọba wa náà, wọ́n á lè ronú láti mú ayé rọrùn fún wa. Ìjọba tún wá wà nínú ìjọba níbẹ̀. Tá a bá ń sọ federalism, ibẹ̀ ni mo ti true gbogbo nǹkan tó ń kọ́ wa níwèé tá ò lè practice nígbà tá a rí ni, gbogbo ẹni mo rí lọ́hùn. Màá fi New York ṣe example. New York is not New York City is like Abeokuta South Local Government. Bẹ́ẹ̀ ni, tó bá ní New York City, New York City is like Abeokuta South Local Government. Ṣé wọn pé inú ìgboro ní Abeokuta South Local Government wà? GDP wọn lọ́dún ojú ti state mi lọ.
And development ibẹ̀ yẹn tó máa ń sọ pé Apple State, Apple, à ń lọ sí Yankee, à ń lọ sí Yankee. New York náà ń pè ní New York Yankee club náà ń pè ní Yankee. Àwọn American sport tó máa ń ṣe yẹn, Yankee Stadium, Yankee Stadium náà máa ń pè bí à ń lọ sí Yankee. But ní New York yẹn, local government, máa pè ní local government, tó wá ní borough. A ní Brooklyn, a ní Bronx, a ní Staten Island, a ní Manhattan. Ibẹ̀ ní headquarters wọ́n wà. Márùn. Staten Island, orí omi nìyẹn wà. Ṣe ti pé government within government?
Yeah.
Àwọn boroughs yẹn, wọ́n ní president wọn. Brooklyn ní president boroughs tiẹ̀, Staten Island ní boroughs tiẹ̀, Bronx ní borough, wọ́n ní borough president tiwọn, Queens wọ́n ní borough president tiwọn. Ẹ ti understand? Tell me bí ó ṣe ní sí ìdàgbàsókè Níbẹ̀.
níbẹ̀.
Wọn ò fi kò ní ṣe, kò ní torí pé New York City, wọ́n bá mayor New York City, ó ń bá borough president Queens jà, kò ní fún wọn lówó tiwọn. Ṣó ti yé bẹ́ẹ̀? Ó máa fún wọn lówó tiwọn. A ní kọ́kọ́ ni mo tún ṣàkíyèsí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, New Jersey State àti New York State, wọ́n ní networking, iṣẹ́ tó ń ṣe papọ̀.
Ẹ jẹ́ ká wálé báyìí, ká tún wá padà sí Amẹ́ríkà.
Okay.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé Nàìjíríà kẹ́ tó dára Amẹ́ríkà?
Ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Wọ́n bá níyàn rí àánú gbà. Ìmọ̀ kan tí mo ṣe fọ́lọ́run, ìmọ̀ kan tí mo ṣe fọ́lọ́run tí mo fi rí àánú yẹn gbà. Ṣé rí, mi lè sọ pé mo jìyà. Máa wo program yìí gan, tí n bá lè wo long one tó máa ń busy gan, studies kí n tó kọ̀wé, máa ń wo àwọn clips yìí, máa rí mi máa sọ pé, "Ah, mo jìyà gan o, mo jìyà gan o." N tá à ń pè ní ìyà yẹn ní ìgbésẹ̀. Process of life is what we refer to as hardship. It depends on how you are able to manipulate the hardship or the hard time you are going through. Ṣé you understand? Ìgbà tí wọ́n kọ́ ṣe WAEC mi, F9 méje ni mo ní. F9 méje, A1 kan lábúlé wa. Kò ṣe pé mo dédé ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti lè sọ lẹ́nu. Tẹ́ ẹ bá rántí Ghana Must Go nígbà yẹn, Ṣàgàrí 1983, òfin yẹn tán ní káwọn Ghana máa lọ, òfin yẹn ló jẹ́ pé wọ́n ṣe tó fi bayé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ kékeré 1983 wọ́n fi báyé wa jẹ́.
How?
Ok, ní school tèmi, 99.9% teaching staff, they were Ghanaians. What happened pé ìgbà tán wá lé wọn lọ, tán ní káwọn Ghana máa lọ, gbogbo wọn lọ. Àwọn òbí wa dẹ̀ gbìyànjú, àwọn tán lè ṣe ní Parent Teachers Association, wọ́n ṣe tán retain wọn, but àwọn ìyá àgbà tó wà lábúlé ìbò tán ní dé. Ṣó ti yé yín? Àwọn àdẹ̀rẹ̀ ọmọdé ni wá. Kí ni age mi 1983? 14 years. Níṣẹ́ ni wọ́n á dùn ṣẹ̀kẹ̀ pé kò sí ṣàn school ṣẹ̀kẹ̀, àmọ̀ pé wọ́n ti báyé wa jẹ́. So tá a bá ti lọ, àwọn ọ̀rẹ́ wa, ilé wa lága lábúlé mi, oríta ní school mi wà, Arárọ̀mí Community High School ni mo lọ. Àwọn ọ̀rẹ́ wa tó wà ní ìtòsí iléèwé Àjàǹbàtà, oríta, Adékóyẹni, àmàníkan kó ajá wa. Tí wọ́n bá ti kó ajá dé, tá a bá ti dìbò school àti àwọn àti tètè léèwé láago 7:30 àti dé school wéètì, bàbá ti wò rárá, aago 9 kò sí ìṣà tó máa kọ́ wa. Ó di inú igbó, à ń lọ dẹ̀gbẹ́ òkété. Ṣáyé wọ̀ ti bàjẹ́, àwọn òde mọ̀ bàbá délé la máa kó kété délé. Báwo ni school àwọn òbí wa máa bí wa tó náà kàwé? Àní àwọn tíṣà wọ̀ wà bá a ṣe ṣe rándanrandan rándanrandan tán ti gbogbo wa sí form four nìyẹn. Middle class dẹ̀ ní form three. Mi ì ṣe sciences kankan rí, physics, chemistry, agídí la fi ṣe biology. So by the time tí gbogbo àwọn dẹ̀ máa lọ ṣe, Bíbélì ní tí ìpìlẹ̀ bá bàjẹ́ ní kí ló lè ṣe. By the time tá a máa fi sọ pé a fẹ́ lọ ṣe WAEC ní 1986, ah, olóòtú, afárábalẹ̀ gba F9 yẹn ni ọ̀pọ̀lọpọ̀ wa. Nítorí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún brilliant jù mí lọ, ó máa ń dùn mí gan, ló jẹ́ pé òfin yẹn ba ayé wọn jẹ́ tí wọn ò lè continue pẹ̀lú education. Ó wá mọ̀ ìgbésẹ̀ tí mo gbé nípa WAEC result mi. Mo sún ní náà ni o. Mo sún ni. Ah, mi ì gbádùn láti kékeré. Mo kàn dúró tọ̀rẹ́ mi kan ní WAEC result mi kọ́ ilé. Mo ní máa sún náà ni o. Ah, ó ní máa sún. Mo ní máa sún ni. Mo ní tèmi kọ́. Mo ní, ah, ìrọ̀ result mi kọ́. N bá kébọ̀ náà. Mo wá lẹ́gbọ̀n kan, àkọ́bí màmá mi, ó ń ṣiṣẹ́ ní bank, Mrs now Mrs Oguntokun, former Mrs Dúpẹ́ Kọ́lá, Modúpẹ́ Lápálá, now Mrs Modúpẹ́ Oguntokun. Ìyẹn ló wá mú mi wá sábẹ́kúta. Mo wá padà sí form four. Form four tí mo wà yẹn, Mo kàwé dáadáa nígbà tí mo máa ṣe WAEC 1988. Mo kàwé dáadáa, ṣé bí 88 àbí 89? Mo padà sí form four 87, 80, 87, 88, 88, 89. Àwa ní last set ti ṣé first set àwọn tó wáyé 6 years. Mo sá kàwé dáadáa ṣá. Ìgbà tí mo máa dénú exam, over confidence wá pa mí. Ó mọ kó ti prepare dáadáa. I was well groomed, well prepared. Tí English teacher mi àjọ ń gbélé ní kọ́lọ́ ń fọ̀rùn kẹ́, Mrs Tosin Ogunlẹ̀, ó ní, "Kẹ́hìndé, tó bá mú less than A1 wá fún mi nílé, máa nà ẹ́." Ṣùgbọ́n over confidence àti ìgbà yẹn ni mo ti wò pé tí n bá mọ̀, màá empty ara mi pé mi ò mọ̀. Ẹ lè sọ̀rọ̀ látàárọ̀ ṣúlẹ̀ kí n máa wò yín tí mi ní dá sí. Ṣùgbọ́n ìgbà tí mo bá rí pọ́rọ̀ kàn mí, màá wá sọ wọ̀nba tí mo ní. Over confidence máa ń pààyàn. Ìyẹn mo wá ní seven, mo ní credit mẹ́ta, pass mẹ́ta. Lecturer mi kan, Mr. Orota làwọn pè é, ló wá sọ fún mi pé òun ni tó bá ti dénú class, á ní, "Joel, read for me The Lion and Jewel." Ní táwọn kan ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí ní Lion and Jewel. Literature ló ń kọ́. Ó mọ àwọn tíṣà ṣe, wọ́n mọ capacity ọmọ tó ń kọ́. Ìyẹn ló wá sọ nǹkan kan fún mi. Ó ní, "You can still make it." Nígbà tí mo sọ fún un, ó ní mo sì lè ṣe. Mo wá ní máa délẹ̀ kẹta tí mo máa ṣe. Ó ní, "It doesn't matter." Ó ní, "You can still make it." Ọ̀rọ̀ yẹn láti 1989 yẹn, Kaznati, "You can still make it" yẹn, ó kó sí mi lọ́pọlọ. You too, you can still make it beyond where you are. Ìwọ tó ń wò mí, you can still make it beyond where you are. Ìyẹn mo wá fi make WAEC result mi. Mo make it three distinctions, three credits, three credits yẹn sí fún torí mo ka ìwé yẹn. Now ìyẹn mo wá wà, mo ṣe JAMB, gbogbo àwọn ọ̀rẹ́ mi gbà yẹn, wọ́n mú wọn, wọ́n mú mi. Ìgbà tó wá yá, ẹ̀gbọ́n mi wá bá mi wá ṣe sí local government yẹn, mi ti mú dúpẹ́ ọlọ́gùn tó kù yẹn. She got me a job in the local government through bàbá Àjẹ̀bú. Mo ti gbàgbé bàbá yẹn, bàbá papa, wọ́n pè bàbá mi kan Papa System, àwọn náà help me. Alhaji Ayilara, wọ́n wà lókè lóńgbà local government, ọ̀gá pátápátá ni wọ́n jẹ́ sí wa, wọ́n retire as permanent secretary. So bí mo ṣe bẹ̀rẹ̀ ní local government nìyẹn. Ìgbà mo wá dé local government, iṣẹ́ local government ò tẹ́ mi lọ́rùn. Mo rò pé màá resign o. Mo lọ́rẹ̀ẹ́ kan pé ìwé yẹn ló sábà lọ́kàn mi. Wá ní ọ̀rẹ́ kan, Pàjẹ́ la máa ń pè. Tí bá ti rí Pàjẹ́, èmi máa resign o. A lórí ìwọ ọ̀bọ yìí, orí ẹ̀ ò pé o, má resign, máa ṣe lọ, kò sí sẹ́ńtà Kẹ́hìndé, máa ṣe lọ kéèké. Tó bá ń ṣe, wàá filẹ̀, wàá lọ school, wàá tún padà. Mo wá listen sí, ó dáa kéèyàn máa gbọ́ ìmọ̀ràn. I listen to his advice, but along the line tí mo listen to his advice, tí mo ṣe wọ local government, mo wo tí mo ń gbà, mo pé, ah, owó yìí ò lè gbé mi débi kankan. Ló jẹ́ kí n ra ọ̀kadà tí mo sọ lẹ́ẹ̀kan yẹn.
Àti tún máa jámá jámá.
Tí mo fi ṣe jámánjámá tí mo fi bẹ̀rẹ̀. Gbà mí mo dẹ̀ ṣe tán, Ọlọ́run ṣe òjé náà easy o. Another story nìyẹn o. But local government yẹn ni mo wà. Mo lọ sójèrè, mo kó lọ jèrè. Bí mo ṣe kó lọ jèrè, ṣe anytime kí n sọ story mo ṣe lọ lóyìnbó fún yín? It's a long story, máa gé kúrú. Mo ń bọ̀ látẹ̀kọ̀ ni lóru, bá gbé àwọn kan, mọ́tò wọn báyìí sọ́nà. Ẹnì kan nú àwọn tí mo wá gbé, ó wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún mi. Gbàgbé máa ṣàdúrà, ó ní wọ́n ti, ó ní that was 2004. Ó ní ó yẹ ká ti gba promotion yín bí iṣẹ́ o, àwọn ọ̀rẹ́ yín ló wà ń díẹ̀, wọ́n dẹ̀ máa kú ni o. Ah, ó kú kẹ̀. Ọ̀rọ̀ tó yá, ó ní ó jẹ́ kẹ́ lọ lóyìnbó. Mo pè ṣé èmi tí mo fi mọ́tò mi kó èrò lóru yìí tí ń lò ó lọ́rùn sọ pé kí n lọ lóyìnbó, mi dẹ̀ ní passport mi ní kankan. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Torí ẹ̀ kéèyàn má jẹjà, èèyàn mọ ẹni tọ́lọ́ máa rán síyàn. Alẹ́ ìjọ ni mo sọ pé mo pàdé áńgẹ́lì mi. Mo gbé wọn dábẹ́kúta, ọmọ Ìgbò lẹ́nì kejì tí mo gbé, mọ́tò wọn bàjẹ́ ni. Mo wá mọ̀ pé Ọlọ́run máa ń ba nǹkan ẹlòmíì jẹ́ láti tún tẹlòmíì ṣe. Mọ́tò wọn bàjẹ́ níjọ́ yẹn nítorí tèmi ni. Tó rọ́gbẹ̀ni yẹn sọ pé àwọn ti wà ń bẹ̀ lójú kan yẹn látago 6 rọ̀lẹ́, táwọn ò rí ẹnì kankan dúró fún àwọn. Pé mo tún wá dúró gbé wọn lóhùn yẹn, mi bẹ̀rù pé táwọn bá jẹ́ amrọ̀bà. Máa yẹn ṣàdúrà fún mi láti wá sí mi tàfi dábẹ́kúta. Mo rántí àdúrà pé ibikíbi tí bá forí lé, tó bá forí lé gbó, ọ̀nà ló máa jẹ́ kí n gé kúrú. Mo kàn jókòó lọ́fíìsì mi lábẹ́òkúta náà tìjọ́ yẹn. Gbà tí máa gba promotion letter mi, ọ̀nà ara mi gbà. Ọ̀gá mi tó ti ní ọ̀nì fún mi promotion letter mi torí Yewa ló kàn náà gé election. Bíọ́dún Elégbèdé là ń tẹ̀lé ńgbà yẹn against Alhaji Parí Ẹ̀ṣọ́. Àwọn ọ̀gá wa pátápátá, àwọn ń tẹ̀lé Alhaji Parí Ẹ̀ṣọ́. Ọ̀gá mi Parí Ẹ̀ṣọ́, bó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o, mi ní rí yín fín o. Torí ẹ̀ èmi wá dẹ̀ jẹ́ ọmọ Yewa tó ń tẹ̀lé Bíọ́dún Elégbèdé. Mo jẹ́ one of the strongest NULGE chairman. Wọ́n fi wá withheld the promotion mi tán fún mi. Ìgbà tó ọ̀gá mi yẹn máa fún mi, wá rí pé ọ̀nà àrà ló fi fún mi. Ọ̀gá mi yẹn náà ó sọ fún mi, ó ní má bínú.
Níjọ́ tó fojú kàn mí, ó ní, "Ah, kéèké, ó máa gba promotion letter lẹ́nu." Ó dìde dúró fún báyìí, ó fún mi ní, ó ní, "Má bínú." Ṣùgbọ́n mo ní mo ti gbọ́ sà. Mo wá wò pé, ah, ọ̀gbẹ́ni máa lọ, ọ̀gbẹ́ni ni mo máa lọ lóyìnbó. Bá lọ fìgbà gbogbo passport pé bóyá Ghana mo tiẹ̀ máa lọ. Níwájú Ọlọ́run àtẹ̀yàn ní ọkọ̀ pè mí láti ẹnìyẹn pè mí láàárọ̀ kùtù, torí ẹ̀mí máa avoid the calls, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ pè mí lápèta mi ní gbé. Wọ́n bá pè mí.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Wọ́n máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Ẹ Mr. Alágbájá, mò ń pè láti US Embassy. Ah, mo kọ́kọ́ rọra mi látòkè délẹ̀. US Embassy, mi mọ̀ US Embassy. Ó dà, ṣé ó sì sá o? Kí lẹ fẹ́ sá o? Àwọn fẹ́ wá rí governor táwọn bá dógùn State, àwọn fẹ́ rógùn State governor, Gbẹ̀ngà Daniel ní governor àgbà OGD. Táwọn bá ti ṣetán, àwọn fẹ́ rí mi. Ah, shock yẹn mú mi. Láti US Embassy, wọ́n fẹ́ rí governor. Ẹ wo distance. I was a northern chairman. Èmi tó jẹ́ pé níbi iṣẹ́, gbogbo àwọn ọ̀gá mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iṣẹ́ tá à ń jà fún gan, tọ́ọ̀gì ọmọ ta lórí ibú ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń pè mí. Wọ́n wá pè mí láti US Embassy, táwọn bá rí governor, àwọn fẹ́ rí mi. Mo wá pé, "Who am I?" Kò yé yín. Ṣe rí nǹkan kan táwọn àwọn tá máa ń fi sípò tó máa ń mọ̀ ní wípé tẹ́ ẹ bá ń ṣe dáadáa, unknowingly ẹ máa attract good spirits wọnú ìlú. Ẹ máa attract oríṣiríṣi nǹkan rere wá fún àwọn èèyàn nínú ìlú. Ló ṣe jẹ́ pé ẹni tó bá wà nípò tá a bá fi gbòyàn kán máa ṣe dáadáa. OGD ò mọ èyí tí mò ń sọ yìí o, láǹfààní tèmi jẹ nínú ìjọba ẹ o. Ó yẹ yín sà, ó yẹ kí n gbé ère OGD sí kọ̀rọ̀ yàrá mi, kí n máa tapo sí nítorí mo nífẹ̀ẹ́, mo ṣiṣẹ́ fún tó fi wọlé. Ṣùgbọ́n gbà tó dé OGD, tó dé stage kan, agbára gun OGD náà. Nǹkan tí mi fi gba ti bàbá lọ títí náà nìyẹn. Mi ní parọ́, OGD dáńgbà nígbà tó ṣe first time, very good man, ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀ka ikú tiwa, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. OGD dá o ní first time ẹ̀, ní first time ẹ̀, OGD ó dá 2000, 2003 tán wọlé yẹn, 2004, 2005, ìgbà tí election 2007 ń bọ̀, bàbá yarí mọ́ gbogbo wa lọ́wọ́. But wọ́n ṣe ibi tọ́lọ́ ń fúnyàn lágbára délé yẹn ṣe, èèyàn ò ní ṣe kọjá ibi tọ́lọ́ ń bá fún lórí ọ̀fẹ́ dé.
Àwọn people yẹn ṣàdé, wọ́n ró jìdí.
Wọ́n dé, wọ́n ró jìdì. Ẹ máa wòran, OGD lọ sí Waterside lọ́jọ́ yẹn. From Waterside, wọ́n padà wá sábẹ́òkúta. Wọ́n pè pé àwọn tí ń padà bọ̀ lábẹ́òkúta. Tọ́lọ́wọ́ bá lọ́wọ́ sí nǹkan, wọ́n lè gba Ṣàgámù padà lọ sékòó àbí kí wọ́n máa bẹ́ stress lọ. A pàdé ní Gate Hotel, bá pàdé wọn, àjọ sọ̀rọ̀. Gbà tán dọ́fíìsì ọ̀nà bá pè mí pé, "Mr. Kọ́láwọlé, a ti send fọ́ọ̀mù kan sínú email ẹ̀, kẹ́ fill ẹ̀ o. Tẹ́ bá ti fill ẹ̀ tán, tẹ́ bá ní quality láti fill ẹ̀." Wọ́n kọ́kọ́ ní kí n send profile mi sí wọn. Mo rò pé kí wọ́n wá ní profile mi, àbí mo ìtàn gbèsè mi là ń rí mi kí wọ́n dà bá wò, bá sáì kan kankan sí wọn. Wọ́n bá wọ́n kàn pè mí padà pé àwọn ti send form kan sínú email mi, kí n lọ fill ẹ̀. Bá fill form yẹn náà fi nominate mi fún International Visitors Leadership Program lamẹ́ríkà. Mi ò ní gbàgbọ́ pé mo ń lọ sí Amẹ́ríkà 2005, no, 2004, 2000, gbogbo process yẹn go through 2005. Wọ́n tún padà wá lẹ́lẹ́ẹ̀kejì láti US Embassy. Wọ́n sọ fún mi pé ìgbà táwọn, there was commotion nígbà táwọn dé embassy, wípé Àwọn wò pé irú èèyàn wo ni ọkùnrin yìí, wípé kò sí anybody tó ń fún lówó láti ní social activities tó ń ṣe fáwọn èèyàn, pé but ó dẹ̀ ń ṣe diligently, we can see his footprints on the sands of time. Nǹkan tó sọ fún mi wípé because àwọn míì ń gba NGO míì, àwọn míì wà tó máa ń fún ní grants tó yẹ pé kán lọ fẹ́yàwó, kán lọ ṣe ni, pé but wọ́n wá sọ pé èmi mo yàtọ̀, pé wọ́n rí pé anybody fún mi lówó àbí nǹkan kan bẹ́ẹ̀. Obìnrin wa sọ fún mi pé wọ́n máa mú mi o, pé because profile mi ó wà distinct, but it's a highly competitive program from all over the world, pé but wọ́n máa mú yín o, pé but kí n kún fún àdúrà. So I continue. Wọ́n kàn pè mí jọ́ kan ní pé, "Mr. Kọ́láwọlé, congratulations, wọ́n ti mú yín." Mi ì tí believe pé màá dé Amẹ́ríkà, torí ìgbà tó yá, wọ́n fún mi visa, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tí màá lọ sí Amẹ́ríkà ní 2006 January, ẹlẹ́rìí mo mú dání $40. Mi rẹ́ni fún mi lówó. Ah, mi ì sí nínú àwọn ọ̀ràn tí mi ì sí nínú ọmọ tó máa là
Kábíyèsí Ọlọ́run.
nínú olórí burúkú lábúlé wa. Ah, mo wá rí i pé mo yà pátá gan láti kékeré. Wọ́n fẹ́ kí wọ́n iṣẹ́ oko là ń ṣe, àwọn òbí wa ń ṣe, wọ́n fẹ́ kí n máa lọ ṣe oko. Èmi ò lè like iṣẹ́ oko, mo like kí n máa kàwé. Ibi tí wàhálà ti ń dé nìyẹn. Ṣùgbọ́n wọ́n wá rí i pé Ọlọ́run lò láti fi bo gbogbo àwọn agídí tí mo ní kékeré. Ṣé mo kọ́ lọ́ máa ń fi ògo èèyàn pamọ́?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé kò sí nǹkan táyé fẹ́ fọmọ tó wáyé asán ṣe.
Kò sí nǹkan táyé fẹ́ fi ọmọ tó wáyé asán ṣe.
Àgbàtàn tí láti kékeré wáyé asán lélẹ́yìí, wàá máa filẹ̀ ni, àbí wọn ò ní tásì, wọ́n mọ̀ pé kò níràwọ̀. Irú ẹ̀ ni mo wà láti kékeré, kọ́lọ́n tó fàánú fà mí jáde.
Kábíyèsí Ọlọ́run.
Because tẹ́ bá dé America lẹ́ni ní New York City, tẹ́ bá dé Nigerian community, tẹ́ bá béèrè pé ẹ̀ ń béèrè akéwì tàbí MC, ah, kí n má parọ́ fún yín, kẹ́ tó béèrè lọ́wọ́ èèyàn, kí n má pọnra mi léjù, kẹ́ tó béèrè lọ́wọ́ èèyàn 50, wọ́n á wá mi jáde, wọ́n á mú yín débi tí mo wà, àbí kán fún yín nọ́mbà mi. Àlà nípa kẹ́ tó béèrè lọ́wọ́ èèyàn 10, 20, láwọn tó jẹ́ kinní kan, wọ́n á níwájú Ọlọ́run àti wọ́n á wá mi jáde pé ṣé lágbájá lẹ̀ ń béèrè ṣe o. Bí mo ṣe lọ sí Amẹ́ríkà nìyẹn.
Kábíyèsí.
Àánú gidi ni mi kò yé, mo máa ń pa mí lẹ́kùn because mi ìmọ̀ràn lẹ́mbàsì. Ẹ wá jẹ́ kí n sọ tuntun kan fún yín. Arákùnrin tó pè mí láàárọ̀ ọjọ́ tí mo ló pè mí yẹn, òun náà ti wà lamẹ́ríkà, wá dọ̀rẹ́. Mo wá pè 2 years ago, mo nẹ́gbọ̀n tó rú mi lójú, báwo lẹ ṣe mọ orúkọ mi, báwo lẹ ṣe mọ nọ́mbà mi níjọ́ tẹ́ pè mí? Ẹ̀gbọ́n yẹn dẹ̀ ní good memory. Ó ní ṣe rántí pé àárọ̀ ni mo pè níjọ́ tí mo pè ẹ́? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní òun lọ sọ́fíìsì lọ́jọ́ yẹn, wípé àwọn lọ sọ́fíìsì láàárọ̀ ọjọ́ yẹn ni àwọn wà ní state of confusion, wípé àwọn nídìí contact person kan lógùn State, Abẹ́òkúta to be precise. Àwọn ò mẹ́ni táwọn máa rí. Wọ́n ní báwọn ṣe wá ń lọ, àwọn wọ́n wá ní báwọn ṣe dọ́fíìsì, táwọn máa ṣílẹ̀kùn, táwọn máa dórí tébù, orúkọ mi àti nọ́mbà mi àti location pàbẹ́òkúta ni mo wà làwọn bá. Ó ní bóun ṣe pè mí lọ́jọ́ yẹn nìyẹn o. Ó ní ṣé kò wá sọ nǹkan fún mi? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní bí ó ṣe dé orí orúkọ mi, nọ́mbà mi àti ibi tí mò ń gbé, bó ṣe dórí tébù òun, ó ní títí di bóun ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, òun ò mọ̀. Ó lóun ò mọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo rí lọ́rọ̀ life ni pé be nice and be kind to people. It is difficult to be nice. It is difficult to be kind. Ìgbà tí mo gbogbo ìrìn ìgbésí ayé mi, nǹkan tí mo wá fáwọn èèyàn mi ní development. Àti kékeré tí mo wà ní secondary school ni mo ti ní abúlé, abúlé ni mo gbé. A máa ń lọ sórí òkè báyìí láti lọ pọn mi. But nígbà tí mo dàgbà, mo kàn dẹ̀ ń pe àwọn ẹ̀gbọ́n mi jọ, ẹ jẹ́ ká dá kọ́, ẹ jẹ́ ká dá CDA lẹ̀, ẹ jẹ́ ká dá CDA lẹ̀. Bá ṣe bẹ̀rẹ̀ CDA nìyẹn. Àwa la kọ́kọ́, àwa la bẹ̀rẹ̀ pé a gbé omi fúnra wa lábúlé wa. Ẹ̀gbọ́n wa kan ló ń bless ẹ wà ní UK, bó ṣe dé lọ́dún ẹ̀ nìyẹn. A máa ṣe iná lábúlé lọ́dún yìí o. Ẹ̀gbọ́n wa yẹn bá wa ṣe iná sábúlé wa. Oyè yín. Ìgbà tí mo dẹ̀ wà ní nọ́ọ̀gì náà, mo sapá mi fáwọn òṣìṣẹ́ mi. Wọ́n á ní wọ́n mú staff mi pé ó mu gbó, ẹni tó ń mu ni ọlọ́pàá adé police station. Police, àwọn ọlọ́pàá dé, ẹ túlẹ̀ fún mi, kò ní ṣé eléyìí kò ní mú ẹ má tún ẹ kọ. Ẹ understand nǹkan tí mò ń sọ? Mi ò fojú pa anybody rẹ̀. Ní gbogbo ìgbà yẹn tá a dà wà ní zero allocation tó ń fi ń dá a lọ́lá àwọn federal government láyé bàbá Ọbásanjọ́, zero allocation, I lost about nothing less than 30 members of staff. Records yẹn wà lábẹ́òkúta náà local government níbẹ̀. A lè lọ ní weekend ní ìgbà tá a máa fi dé mọ́dún alágbájá ti kú, tẹ̀mẹ̀dù ti kú. Ìwọ̀nba tá a lè ṣe ń gbà yẹn, à ń ṣe fún wọn. Àwọn OGTV, àwọn media Ogun State, NTA, OGTV, ìwé ìròyìn, gbogbo ọ̀nà supporting gbà. That is why the journalism community in Ogun State, ah, family mi náà tó rán dúró tì wá ń gbà yẹn, mi gbọ́dọ̀ parọ́. Ìgbà yẹn le gan. Ah, ó le.
Àdúrà, mo máa ń gbàdúrà kan pé gbogbo orísun oúnjẹ nìkankan wa, ah, Ọlọ́run ní jẹ́ kó dí.
Àmín o.
Ah, ṣe rí àwọn kú kan wà tó yẹ káwọn èèyàn kú, a sì yàn toyúntoyún. Bàbá bàbá mẹ́ta, ó ń bọ̀ ó ń nú àwẹ̀ báyìí ni, èèyàn á gbàwẹ̀ ẹ̀sìn ni, kò sí tó burú bẹ́ẹ̀. Ó ń bọ̀ láti ibi iṣẹ́, ó dẹ̀ déwájú police station Láfẹnwá, ó dẹ̀ jókòó síbi, àwọn ọlọ́pàá dẹ̀ ń wò ó. Wọ́n believe pé ó débẹ̀, ó ń sinmi ni. Bó dẹ̀ ṣe mẹ́ni lọlẹ̀ ní tó bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀. Wọ́n ṣe pè mí nìyẹn, ah, nọ́gẹ̀ ṣe àwọn ọlọ́pàá là ń pè ó. Àrí fóònù ẹ̀, ẹni staff yín ni ó ti kú o. Around 7 mo lọ gbé lọ́jọ́ yẹn, a gbé lọ sí mọ́ṣúárì. Ọ̀rẹ́ mi kan tí n bá rántí ẹ̀, ah, Sùrájù ọmọ Ògùndípẹ̀, ọmọ olówó òdúrà jí fẹ́ pé ṣeré, ọmọ ajílálẹ̀ ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Kẹ́ ẹ gbé ọ̀rẹ́ yín, nǹkan kan ṣe o. Mo gbé àwọn mẹ́ta lọ́jọ́ yẹn, òun jókòó sẹ́yìn torí òun máa bọ́lẹ̀ ní junction Ìjàyè. Ọmọbìnrin pẹ̀lú ọmọbìnrin kan, àwọn méjì jókòó sẹ́yìn. Ọmọbìnrin kan yẹn náà, àwọn staff wa yẹn jókòó síwájú, ìyẹn lọ sí àlè mi torí kólóbó mẹ́rin ìyẹn ń gbé, èmi ń gbé nínú housing. Gbàtà dé junction Ìjàyè, àwọn méjì tó wà lẹ́yìn, Sùrájù àtọmọbìnrin yẹn, wọ́n bọ́lẹ̀. Bọ́n ṣe bọ́lẹ̀, mo dẹ̀ bèrè lọ́wọ́ Sùrájù ọ̀rẹ́ mi yẹn, mo ní ṣó dọ̀la? Ó ní tọ́lọ́run bá jẹ́. Àmú ní lágbára Ọlọ́run, àríra lọ́la àṣẹ mọ́. Ọlọ́run ò jẹ́ láàárọ̀ ọjọ́ kejì o. Ìgbà tó máa díjọ́ kejì, wọ́n wá pè wá ní ọmọkùnrin ti lọ, ó ti kú. Ikú tó máa ń dùn mí nìyẹn. So àwọn ìjọba wa tó bá ń ṣe òfin àbí tó máa ń hùwà nínú ìjọba, kó máa ro àwọn aláìṣẹ̀ tó ń kàn. Iye ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, nǹkan tá a ṣe, ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ á jìyà ẹ̀ láti gbọ́yé tí bàbá wa Ọbásanjọ́ tó jẹ́ president, nǹkan tá a mọ̀ tá a mẹsẹ̀.
Jẹyẹ ẹ̀.
School ló wà ń gbà yẹn o, ó dẹ̀ máa ń ṣe business orí ẹ̀ pé ọmọkùnrin, à, ó ga jù mí lọ, máa gbójú sókè tí n bá máa wò Sùrájù ni. Ikú wọn sì máa ń dùn mí, ṣùgbọ́n tálágbára bá ń lùyàn, kò sí tó máa dárí wọn lè falágbára ṣe. Àfi kí àwa tó kù náà ká máa ṣe jẹ́jẹ́. Bí ìrìn àjò mi ṣe rí nìyẹn.
Ẹ ṣáà ṣe dára lóyìnbó.
Bí mo ṣe dára lóyìnbó nìyẹn.
Now, ìgbà tẹ́ kọ́kọ́ dé ìlú òyìnbó, báwo ló ṣe rí lára yín?
Mo rò pé ayé ń ṣe mí ni.
Báwo?
2006 January tí mo kọ́kọ́ lọ, mo kọ́kọ́ rò pé ṣé kìí ṣe pé mo ti kú, torí gbogbo nǹkan yàtọ̀. Iná wà 24/7, omi wà. Mo dé state kan, Houston, Texas, ibẹ̀ ni mo ti máa kọ́kọ́ rí six six lanes, six lanes here, six lanes there ni mo rí bí wọ́n ṣe ń fi mọ́tò sáré bí ìgbà tó ń ṣe racing ni. Èmi tí mo ti wá kọ́kọ́ fẹ́, tí mo ti fẹ́ ya wèrè ni o. Ìgbà tó dára ọjọ́ kejì tí mo dọ́hùn ní 2006 yẹn, tán fún mi ní owó program tí mo lọ fún, owó hotel tí máa jẹ, oúnjẹ tí máa jẹ, wọ́n bá kó $5,200 lé mi lọ́wọ́, owó tí mi ò rí rí láyé mi. Ẹ̀yin náà, $5,200, ẹ̀ convert ẹ̀ sí náà. Mo fẹ́ ya wèrè pé ah, $200, bẹ́ẹ̀ ni wọ́n kó fún mi, tèmi tí mo kó $40 dé Amẹ́ríkà. Now, tẹ bá tún wá wo ibi tó lọ́n tún fi mí sí, ìgbà tí wọ́n wá fún mi ní list, the names of past participants of that program, ẹ lè check it online. When I check it online, I find names of who and who in Nigeria, all over the world, tó yẹ pé gbogbo àjọ jẹ́ alumni. Ẹ̀gbọ́n mi, bàbá mi, Sharafa Ọlátúnjí Ìṣọ̀lá, wọ́n ti lọ fún program yẹn rí. Bàbá Sharafa tàbẹ́kúta náà kan náà. Ìgbà tí mo wo list ẹni, mo rórúkọ wọn. Ah, mo ní mo gbọ́dọ̀ mú certificate mi lọ bá wọn. Mo dẹ̀ lọ bá wọn ńgbà yẹn, wọ́n jẹ́ SSG. Mo ní, "Ẹ sà, mo rórúkọ yín bí báyìí ni o, mo appreciate yín o, èmi náà ti lọ." Wọ́n dẹ̀ gbàdúrà fún mi. Mo fún certificate, wọ́n gbàdúrà fún mi. Ah, wọ́n ní sórí certificate tó wà lọ́wọ́ ẹ̀ yìí, àwọn tó bá mọ value ẹ̀, tó bá rí lọ́wọ́ ẹ̀, you will become the subject of envy. Nǹkan tó sọ fún mi lọ́dún yẹn nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Màá sọ kan, ìgbà tí wọ́n padà lọ ní 2009 tí mo lọ gbé bẹ̀, ah, àlàkàlà mo wá ńlá.
Lamẹ́ríkà.
Ah, kí ló wá fà? Mo kúrò nínú ooru tí mi rí náà lò, mo bọ́ síbi tí ó jẹ́ pé gbó tan fáànù lásán, fáànù ò ní kú, àtúntàn AC gbogbo ẹ̀, àwa sì gẹ́lẹ̀ sínú AC gbogbo ẹ̀ yá. Èèyàn alálàkàlà ní tí ò mọ̀yàn lára, ká sọ tòótọ́, ṣé èèyàn ní lálàkàlà? Èmi rẹ pé bá a tan generator gan pàpàpàpàpà, owó epo ti tán lóru, a máa a lè tan generator mọ́jú. À ń tá bá dẹ̀ wo gbogbo àwọn kìíní yìí, basic things tó yẹ kẹ́ dà ní this modern time, iná, omi, ọ̀nà. Tẹ́sán kan fún ẹ, mo ti réyàn tó ń gbé ní, kí n fi Ṣàpọ́n ṣe ṣàpèjúwe, tó ń gbé ní Ṣàpọ́n tí ó mọ Òkèléwó l'Amẹ́ríkà. Kí ló fà á? Gbogbo ohun tó ní ìdí ní tó fẹ́ lọ rà lókèléwó, Ó wà ní Ṣàpọ́n tó wà.
Ó wà níbi tó wà.
Kò yé yín sà? Gbogbo ohun tó fẹ́ lọ ní ìdí ní gbogbo distance yẹn, òkèlè ó sì ṣàpọ̀n, kò ní láti lọ. So a kàn máa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa sórí atẹ́gùn, àwọn ará Amẹ́ríkà ń jìyà, à ń jìyà àwálé. Ẹ jẹ́ ká sòtọ́ ọ̀rọ̀ náà. À ń jìyà lamẹ́ríkà, à ń jìyà London, à ń jìyà Germany, à ń jìyà New Zealand. Ṣé bá Amẹ́ríkà, mo lọ́rẹ̀ẹ́ kan á sọ fún mi pé kéèké ìlú òyìnbó da, òun lọlé, òun ṣe gbá, òun ṣàwo. Máa sọ fún pé ẹ̀gbọ́n ojú mi lọ, ẹ̀gbọ́n, ẹ yé tanra yín, ẹ máa lọlé, ẹ yé halẹ̀ mọ́ mi pé kinní kan. Ṣe bí Trump ṣe mọ́ ń lé migrant nísìn, oníwèé oníwèé, ó free láti sọ pé ó fẹ́ kó lamẹ́ríkà nísìn, àbí kò kó ó wà ń bẹ̀. Kàkà kòkó ń ṣe ló tún wá bó ṣe ìyá ẹ̀ ń wọlé, ọmọ ẹ̀ ń wọlé, ìyàwó tó ṣẹ̀fẹ̀ ó ti kó àwọn ọmọ ìyàwó ẹ̀ wọlé. Amẹ́ríkà ò dẹ̀ da, gbogbo àdẹ̀ jókòó. A máa tanra pa Nàìjíríà ní tó máa ń sún mi lọ́rọ̀ lúnà pé àìṣòdodo ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. A máa parọ́ pé mo wá sí Nàìjíríà ń sìn, mo lọ máa lo 2 or 3 weeks, mo ń padà lọ, àbí? Kí ló dé tí mi jókòó sí Nàìjíríà? Èmi ò ní báyọ̀ sọ pé Amẹ́ríkà ò dáa o. Èmi ò ní wálé kí n máa tọ̀yàn pé kò dáa o. Nàìjíríà ò dáa. Ẹ lọ gbọ́ ní bàbá Haruna Ìṣọ̀lá, London. Lóyìnbó tí mo lọ ojú ọmọ ẹ tí wọn ẹ orin yẹn ti sápá mi lórí sí. Àyùbá, Amẹ́ríkà dùn yùngbà, Nàìjíríà ẹ tún lù ṣe. Amẹ́ríkà dùn yùngbà, Nàìjíríà ẹ tún lù ṣe. Tí ò bá dáa, wọn ò ní kọ́pọ̀ dùn. Oúnjẹ cheap, bá a ṣe ń pariwo wọn ń jà ní ìran, wọn ṣe gbá oúnjẹ yìí cheap, oyè yìí, aṣọ sì cheap. Amẹ́ríkà ń kó aṣọ wọlé láti Amẹ́ríkà, ẹ lè rí kán kó fake wọlé. Kò yẹ yín sà? Wọ́n máa test ẹ̀ láti rí i pé original Ó bá taste American taste mu.
Ni.
Kí ló tà náà lè máa ṣe bẹ́ẹ̀ pé nǹkan tá a bá kó wọlé láti China kó jẹ́ original, kí Nàìjíríà gan ká ní standard?
Now, àwọn tó wò wá ń sìn tí wọ́n bá ń pinnu láti ta lé, wọ́n fẹ́ wá sí Amẹ́ríkà, yín advice wọn kan ṣe. Ṣe mọ̀ pé àwọn kan máa ta gbogbo nǹkan tó ní pọ́n bọ̀ nílùú òyìnbó?
Bẹ́ẹ̀ni, ṣe rí ní tìyẹn, máa ń sọ nǹkan kan fáwọn ọ̀rẹ́ mi sìn, èmi máa ń sòtọ́, tó o bá dé age kan, máa sọ pé o fẹ́ lọ lóyìnbó.
Age wo?
Tó bá ti wọ 45, 50. Ṣùgbọ́n personal decision ni. Àwọn personal decision kan wá tẹ́lẹ̀ advice yẹn kò má ṣe. Ẹni tó bá fẹ́ ṣorí burúkú, ẹ fẹ́ advice kò má ṣorí burúkú ni. Ẹ dáhùn. Ilẹ̀ àánú Olúwa ò ṣú níbẹ̀ o. Òye mo ti rẹ́ni tó wọlé after 50 tó sì wà mẹ́sìn, tó dẹ̀ mẹ́kẹ̀, tó ti mọ́mọ́ ẹ̀ wọlé. So kíní yẹn ṣòro, advice yẹn ṣòro láti fún ẹ pé má ta lé, má ṣe gbá, má ṣàwo. Ṣé nǹkan tí mo sọ yẹn ó ṣòro? Orí la fi mẹ́ran láwo. Ẹ ti understand? Ó ṣòro láti advice èèyàn. Ẹlòmíì lè ṣe gbàm kó dẹ̀ débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sì rí tó sì lọ lóyìnbó ọ̀sẹ̀ ìkọ́ni náà. Mo rí tó lọ lóyìnbó tó dẹ̀ ti ń fún mi gúrì, tó ti ń sọ pé ah, torí tẹ́ ẹ bá dàn, tẹ́ ẹ bá rọ́dọ̀ èèyàn dé sí, tó ń gbà yín lọ́wọ́, tó ń gbà yín lẹ́sẹ̀, ìrìnàjò yẹn ti fúyẹ́. So mi lè sọ pé má ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tá a ti ń gbọ́ ní Nàìjíríà ń báyìí, tá à ń gbórúkọ tó lókìkí, àìkàn rí pé ẹ̀rẹ́ lòmíì mọ̀. Má dé mo dé lóyìnbó ni mo rí o. Ó dà, tá a bá ní ìlú òyìnbó dà, gbogbo àwọn millionaires, billionaires yẹn ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ló ní àwọn ọmọ wọn bẹ̀. Àwọn máa tún àwa mẹ̀kúnnù. Mẹ̀kúnnù ló máa ń dùn mí fún jù, torí mẹ̀kúnnù ni mí. Ṣé nǹkan mi ń sọ yín sà? Ẹni tó bá láǹfààní àti lọ, tó ní àǹfààní àti lọ, ó lọ. Ṣùgbọ́n most important, ẹ má gbàgbé lé. Ẹ má gbàgbé lé. Wọ́n máa ń sọ pé lé làbọ̀ sí mi oko. Máa ń sọ fún àwọn èèyàn pé má ṣàdúrà fún pélé kankan làbọ̀ sí mi oko. Ibi tẹ́ ẹ̀ bá wà ní oko ẹ̀, ibi tẹ́ ẹ̀ bá wà nílé ẹ̀, tó bá ti gbèyàn ṣóyè yín. Ṣùgbọ́n ẹni tó bá ti gbé ẹ, stay there. Ibi tó bá wà, tó bá ti gbé ẹ. Ṣùgbọ́n ibi tí wọ́n rí ibi ẹ mọ́ tán bí ẹ sí, èmi ní ìsìn Nàìjíríà náà rí ibi mímọ́, ibi náà bí mi sí. With pride, máa yọ green, white, green, green, white, green mi. Àmì Nàìjíríà ó gbédè ẹnu mi ni. Ẹlòmíà sọ fún mi pé speak English, man, you can't speak my English. I speak good Queen's English. I understand pé I'm a Nigerian and I'm proud of it. Àwọn àdè sọ fún mi pé Nigerian, you guys are smart.
So àwọn èèyàn tí ń gbọ́ wa báyìí now, entertainment in America, kí lẹ rí sí àti Nàìjíríà?
Ẹ ibi tẹ́yìn bá wà lèèyàn máa ṣe. Ṣe rí entertainment níbẹ̀ yẹn, wọ́n náwó sí corporate bodies, even not even government, corporate bodies, sponsors. So tẹ́ bá ṣàkíyèsí pé then àwa tá a lọ láti bí báyìí, ìgbà tí mo dọ̀hùn yẹn ni mo rí pé àwọn sọ pé lágbájá ògbédè ògbédè ògbédè, èdè pé oríṣiríṣi. Akábíyèsí Lódùmarè, òyìnbó tó ń sọ ní Brooklyn ó yàtọ̀ sí ti Manhattan, Ti Manhattan ó yàtọ̀ sí ti Bronx, ti Bronx ó yàtọ̀ sí ti Queens. So ẹ̀rí àwa tá a wá láti Nàìjíríà, wọ́n máa ń sọ pé a ní accent. Ṣé mi tẹ́ gbà yan lẹ́nu mi gan yìí? Ṣé you understand? So most of the time, ó máa ń difficult fún wa láti break even níbẹ̀. Ẹ jẹ́ ká face reality because of our language. Ṣùgbọ́n àwọn ọmọ Nigerians tán bí síbẹ̀, àbí tán ti gbé lọ láti kékeré, àbí gan tó ti dàgbà kó tó lọ, ṣùgbọ́n tó lè sọ language wọn, ṣé you understand, ó máa easy fún wọn láti break even. Then most of the time, adverts ló máa ń lò, advertisement, patronages, àwọn nǹkan tó máa ń jọ láì níbẹ̀ yẹn nìyẹn. Sponsors, corporate bodies, various organizations, ó máa ń wá.
Ó máa ń wà.
Ṣé you understand? So tèmi kí n tó fẹ́ gba tèmi, kí n tó fi sọ èdè ẹ̀yin tán bí síbẹ̀ ẹ ti sọ ta náà máa wá mú kò ṣe kán discriminate o, because my pronunciation will be different from somebody that tán bí sí America now. So yeah, so difficult for our Nigerians most of the time láti break even in their own entertainment. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tán bá wà lọ́hùn náà tó wà ní entertainment, tán bá wà lọ́hùn, máa padà wálé. Kò ṣe not out of frustration, but it is out of am I accepted, acceptability.
Ẹ sọ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ṣẹlẹ̀ l'abroad. Ẹ máa ń wo ètò wa dáadáa, ẹ máa ń rí tá a máa ń ṣe program ọmọ ìgboro.
Kò sí o. Máa ń wò. Bẹ́ẹ̀ni.
Ṣán wà lọ́hùn náà ni?
Ọmọ ìgboro, can I get a dollar?
Lọ́hùn yẹn.
Kò síbi tán sí. Ṣé bábẹ́ òṣùpá la wà? Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ìgbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà, alẹ́ ni mo débẹ̀ ní 2006. Alẹ́ ni mo débẹ̀, kò kúkú tí iye mi, mo ṣe wọ́n dandan ni bí afọ́jú pé ah, ìlú lélẹ̀. Mo wá rí obìnrin kan tó wá bá mi, "Can I get a dollar?" Èmi àti àwa méjìlá lọ láti Nàìjíríà, East Anambra State lẹ́ni ẹ ti wá. Mohammed ẹni ẹ ti ń lọ sí Amẹ́ríkà rẹ̀ má bẹ̀rẹ̀ pé, "Ah, Mrs. I can't, Mrs. Chigozie, what is she asking for? What does she want?" Ló bá sọ fún mi pé she's begging for money. Mo ní, "Do we have beggars in America?" Ó ní, "Yes, we have beggars." So mo sì rí kan recently, ó ní kí n fóun lówó. Ah, bí wàá mọ̀ bóyá ẹ ti ń ṣẹlẹ̀ Nàìjíríà sí, torí kò ṣẹlẹ̀ nígbà tí màá kúrò. Ó ń tọrọ, "You have $1, you have $1." Mi ń dẹ̀ ní paper money lọ́wọ́, mi máa ń kó paper money dání, but mo ní quarters nínú mọ́tò. Quarter yẹn bíi 25 cents, bíi kọ́bọ̀kọ́bọ̀ wà, 25 cents, 25 cents ní mẹ́rin yẹn ní $1. Mo dẹ̀ lọ nú mọ́tò, mo lọ fún ní quarter mẹ́rin yẹn. Mo dẹ̀ fẹ́ kó fún, ó wá ń wọwọ́ mi, kò gbà. Mo dẹ̀ kó wájú ẹ̀, ó dẹ̀ tẹ̀lé mi, sọ gbogbo ohun tó ń sọ lọ. Ah, mo ti fún ẹ, ò gbà kára sanjú ẹ̀mí. Èmi dẹ̀ lọ́wọ́ ní mọ́tò mi padà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lálí mi, ó bẹ̀rẹ̀ sí ní bú mi. Ẹ mi ì dẹ̀ dá lóhùn. Ọ̀pá tó wà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ló fi gbá gíláàsì mọ́tò mi. Mi ì dá lóhùn, mo kàn dẹ̀ rọra sí kò sálẹ̀ mọ́ mi lára. Ṣé tí bàṣán sì ṣó lẹ̀ mọ́ mi lára? So kò síbi tí wọn ò sí. Owó abẹ́ o, because unit and sọtán mu yìí náà ni ẹlòmíì tí mo ti fi báyà rẹ̀ jẹ́. Kò sẹ́ni tí òun olówó wọn mú, mẹ̀kúnnù wọn mú o. Kọ́lọ́mà ká pàdé àìdá wọn ni.
Àmín.
Kọ́lọ́mà ká, kò síbi tí ò sí.
Ẹ ní àkótún ìsà, kí lè rí ṣètò Katsina gangan náà? Torí mo rí pé nígbà tẹ wà lọ́hùn yẹn lẹ ti ń message mi pé anytime I'm home, I want to have some conversation with you on your show.
Ah, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbé ètò yìí kalẹ̀, Katsina Sugar. Ètò mo ti máa ń gbọ́ ètò Katsina Sugar látòrí FM OGBC, àbí ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ni.
A ó ti pẹ́ à láti ń follow ara wa. Ẹ̀yin lè má mọ̀ mi, mo lè má, a lè má ra one on one. Àwọn ètò kan wà téèyàn máa fi ń kọ́gbọ́n, and mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé irú ẹ̀gbọ́n àtẹ̀fẹ́ ṣèrántí wọn, Ìtọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
May ṣì ni.
May 1st.
May 1st. Bó jẹ́ nǹkan, bó jẹ́ ₦1, Màá fi support because Tọ́bọ̀ Ọ̀pálẹ́yẹ ń gbà ẹ̀ka ni wọ́n wà láyé ni, ó possible kí n wà ní movie industry. Bẹ́ẹ̀ ni, èmi àti àbúrò wọn kan, Gani Ọ̀pálẹ́yẹ, lájọ jẹ́ mate lójere. Ìyẹn wá sọ fún mi pé, ah, Ẹ̀hẹ́n.
Raga ni.
Bọ̀dá tó bá fẹ́ ṣe movie, ah, mo ní sọ fún wọn pé mo ní interest. A dẹ̀ ṣe extra nígbà yẹn ní ó bẹ̀rẹ̀ àwọn kábẹ́ẹ̀ ní pàǹgbé ni mo wà nínú movie wọn yẹn. Wọ́n ṣù ibi èyí tí mo wà, extra ni mo ṣe, èmi àtọ̀rẹ́ mi.
Annex, àbí?
Gateway Annex ni wọ́n fi náà lodge gbogbo àwọn artist wọn sí gbà yẹn.
Location gbà
Aké wà nínú location wọn gbà yẹn, mo wà ní location yẹn gbà yẹn.
Bọ̀dá Gani.
Ó tínrín báyìí.
Ó tínrín, mo ti mọ̀ wọ́n.
Òun la jọ lọ bá wọn gbà yẹn, bóyá bẹ́ẹ̀ ni mi bá wà. And mo dẹ̀ wà níbì kan tí bọ̀dà tó bá tán ti ṣe live master of ceremonies níjọ̀gá orílẹ̀. Èmi ni mo record níjọ́ yẹn. Mo wà ní poli nígbà yẹn, ó dàbí kí n lọ máa pọ́n wọn létè là. Mo rí Yorùbá ìjìnlẹ̀, mo rí Yorùbá tó kún fún làákàyè àti òye téèyàn lè fi kọ́gbọ́n. So ibẹ̀ náà níjọ́ yẹn, mi ní parọ́, mo kọ́ oríṣiríṣi, torí èmi náà ń ṣe MC lamẹ́ríkà tí mo wà, mo dẹ̀ ń kéwì, èmi làárẹ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá nísìn. So mo kọ́ ọgbọ́n èdè níjọ́ tí mo wù wọ́n live, first and last time, unfortunately, first and the last time, ṣe ẹ̀mọ̀ káwà kéré sí wọn, tí mo máa rí wọn live tán di microphone nìyẹn. Mo kọ́ ọgbọ́n gan. Then àwọn àtàwọn ẹ̀gbọ́n mi, wọ́n tún jọ gbé ní Làǹtòrú. Mo wá kọ́ ọgbọ́n kan lára ẹ̀gbọ́n yẹn, wọ́n máa ń kàwé Yorùbá rìn ni. Ní rò pé mo ríwèé òyìnbó lọ́wọ́ wọn tó máa ń rìn lọ lábúlé ọlọ́nì. Wọ́n ti abúlé ọlọ́nì, wọ́n gbé abúlé ọlọ́nì kan tó lọ sí Lẹ́gbẹ̀ẹ́ tí ń tọ́pẹ́ kó tó di pé wọ́n kó lọ sílé wọn ní Adigbẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ Túnjí Tọ́pẹ́ òtẹ́ kan. Adigbẹ́.
Mo mọlé wọn ládìgbẹ́ náà. Wọ́n máa ìwé Yorùbá máa rí lọ́wọ́ ẹ̀gbọ́n. Ah, kílẹ̀ ẹ̀gbọ́n yìí ń kàwé rìn, wọ́n ń wá ìmọ̀ kún ìmọ̀. Àwọn lè má mọ̀, lè má súnmọ́ tó wọ́n jù wá lọ. Àwa ta kéré sí wọn, a tún dọ́gbọ́n kẹ́kọ̀ọ́ lára pé èèyàn gbọ́dọ̀ máa wá ìmọ̀ kún ìmọ̀. Ara nǹkan tí mo wá rá nífẹ̀ẹ́ sí lára Katsina ni wípé àwọn tí ayé máa ń wò wípé wọn ò wúlò, yeah, ìmáà sọ èèyàn kò sẹ́ni tí ó wúlò, wèrè tó wà lójú títì ó wúlò, nítorí pé téèyàn bá wo wèrè inú kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ tèmi. Èèyàn àrẹ́rìn, àpẹẹrẹ pé gbogbo ala wúlò nìyẹn. Àwọn lè máa ń gbé wá sórí program yìí. NURTW chairman, kí lórúkọ ti Òkè Àgbò, àwọn Òkè Àgbò.
Yẹ̀rú.
Ẹ̀gbọ́n mi Yẹ̀rù.
Kí ló wáá fa group kan tó ń pè lókè Àgbò?
Ohun tó fa group yẹn ò ju pé nígbà tá a rí i pé àwọn olè ń dà wá láàmú lẹ́gbàá, a dẹ̀ wà pẹ̀lú governor Ọ̀ṣọ́bà, tá à ń bá Ọ̀ṣọ́bà ṣiṣẹ́. Ọ̀ṣọ́bà wá pè wá pé ṣé bá a ṣe máa máa wò rè tán máa dàlú mọ́ òun lórí. Àwa ní àwa náà ti jáde tán, a máa ṣiṣẹ́ lórí wọn.
Ẹ wo orú ètò tán náà ń ṣe fún gbòòrò Abẹ́òkúta ń gbà yẹn. Wọ́n gbogbo máa mọ, gbogbo àwọn èèyàn aráàlú máa wọ̀n pé "Ee, wọ́n dé o, wọ́n fẹ́ gúngò." Ẹ wo Jasper, kò mú nǹkan kan.
Tíjọ́ mo dẹ̀ ti ń ṣe fine boy mi, báyọ̀ gbé nǹkan ní nǹkan rí. Ọlọ́run ò fi ẹ́ sí mi lójú látàárọ̀ ọjọ́ mi.
Ẹ dẹ̀ mu sìgá, ẹ̀ mú gbó.
Mi mú.
Ó ní kán má folè lọ òun. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè wo gbogbo program yìí, ó ní bọ̀bọ̀ kan informant.
Ìfọ̀báǹtì la kó bá, kò sẹ́ni tí ó mọ̀ gbà ẹ̀. Ìfọ̀báǹtì ni àkóbá.
Èwo ni informant yẹn?
Àwọn tó bá òun ló bá lọ ṣe ìfọ̀báǹtì àwọn onígbó, àwọn NDLEA. Ọmọ ẹ̀dá Abẹ́òkúta rúgbà yẹn o.
Dàrú dàrú.
Kò dẹ̀ kò bọ̀ rí, ṣe ló máa ń dọ̀tí. Mo bá ti dọ́dọ̀ àgbà, ọ̀gá, àwọn ọmọ àpá òkúta, ọ̀gá irọ́.
Àkóbá wáìdì ẹ, ó ní tó bá súnmọ́dọ̀ òun, ó ní kò ní nǹkan kan lọ́wọ́ òun, kò lè kò bóun pé òun ò torí òun ò rìnrìn àbùkù. Ṣé ó ti yé yín?
Jàǹkàrà náà wà ń bẹ̀.
Ahẹ́n, jàǹkàrà náà wà ń bẹ̀.
Honestly.
Ẹ máa rí i pé program yìí, ó ń gbé àwọn tí a rò pé wọn ò ní àǹfààní fún àwùjọ wa, ó ń gbé wọn jáde láti rí i pé àwọn tẹ́ rò pé wọn ò ní àǹfààní yìí o, wọ́n láǹfààní. Irú àwọn bọ̀dá Òkè Àgbẹ̀mọ̀jì, bàbá máa ń gbàgbé orúkọ wọn.
Yẹ̀rù.
Yẹ̀rù. Wọ́n ṣòro kan fún mi, wọn ò lè rántí. Àwọn gáràjì Ìtọ́sìn.
Ìtọ́sìn.
Ibẹ̀ lànà màkọ́fà adẹ̀ débẹ̀, làbálẹ̀ ní adẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tán, làbálẹ̀ ní ẹ ṣe gan àti lọ́wọ́ ní ààyè lílọ àkílódé àfi ká ṣe ńlá lejò àní rárá o, ẹ máa ṣe ọlá lejò. Wọn ní wọ́n ra mọ́tì, wọ́n ti àwọn tó ń ti pa tẹ́bi ti pa ọmọléèwé, wọ́n ra mọ́tì fún wa, wọ́n ro oúnjẹ fún wa, wọ́n tún fún wa lóko ẹgbà kẹfù ọ̀tá ẹ̀sìn. Ẹ understand àwọn nǹkan tó ń ṣe fún society tí ò ṣe sọ pọ̀ ṣóyè yín.
Bí a ṣe ń wo irú àwọn people tẹ́ ń gbé wa yẹn, wọ́n maintain peace in society which society don't know.
Of course.
Because tó bá gbọ́ gbò, àná máa kọ́kọ́ débẹ̀ pé, "Ah, ṣàrẹ̀ ya ṣá, òfin máa jà ládùúgbò mi." Ara ń tọ́ máa rọ̀ ní òfẹ́ hùwà pálapàla ládùúgbò mi. Kí ló tí gbogbo àdúgbò wa fi wà peaceful? Irú wọn ni. Kádùká ẹ̀mí dúpẹ́ lọ́wọ́ irú wọn because ayé rò pé wọn ò láǹfààní, ṣùgbọ́n Ọlọ́run sọ pé wọ́n láǹfààní tó ń ṣe fún àwùjọ wa.
Well, ẹ ṣé gan. Now, ní àkótán ìsà, ìmọ̀ràn wo lẹ fẹ́ ní fún gbogbo ọmọ Nàìjíríà báyìí àtàwọn ìjọba wa?
Ṣe rí wọn tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni, díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò. Bí aláàmù bá lanu, aláǹgbò lè wọbẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Olúwa yìí, àwọn tó lówó ló tún jí owó. Àwọn tó náà jí owó, wọn máa sọ fún wọn pé bàbá rere bàbá kẹ̀. Mo máa ń believe nínú legacy, àkọsílẹ̀ tó lápẹẹrẹ. Ìgbà tí mo wà ní Moshood Abiola Polytechnic, mo fi lẹ́tà tí mo kọ hàn yìí, ó lè gan lecturer mẹ́sàn-án náà suspend. Ọ̀pọ̀lọpọ̀ mi ì fẹ́ sọ̀rọ̀ lórí yẹn, mi ì fẹ́ máa mẹ́nu bà, because ìgbà tí mo máa rí bí ká máa ṣe ń rò lórí wọn, òpin ọ̀pọ̀lọpọ̀ wọn ò da àwọn lecturers yẹn, mi ì fẹ́ máa mẹ́nu lọ síbẹ̀. So ìwọ tó bá wà nípò, ṣe dáadáa. Òun ni mo sọ fún lẹ́ǹkan yẹn, mo ti dé local government kan lẹ́nu, kò sí develop the Ogun State nísìn. I see that to a large extent the development is stagnant. Why? Kò sí local government mọ́. Tàbá fẹ́ purọ́ tó ń lóko. So àwọn tó wà níjọba wa kọ́ mọ bí wọ́n ṣe máa bá wa ṣe. I'm a product of local government. Ẹ̀gbọ́n bàbá mi jẹ́ chairman local government, Ifọ̀tà local government. So mo rí bí wọ́n ṣe ń gbé caterpillar wálé in this 1976, 77, 78, 79 up to 1980, tó máa gbé caterpillar wá sọ́nà abúlé àtọ́rí tí caterpillar máa ṣiṣẹ́ local government, tó máa gbé tanker wá sí gbogbo àwọn abúlé, tó máa jómi fún àwọn èèyàn. Ẹ wo 1977, 76, ṣóyè yín sà, tó máa gbé caterpillar tó máa hugi lọ, tó máa grade ọ̀nà kí ẹ̀ kójò tó bẹ̀rẹ̀, àwọn àgbẹ̀ wọ́n á lè gbé kẹ̀kẹ́ lọ, ẹni tó máa rìn, wọ́n open up ọ̀nà. Local government ṣiṣẹ́. Kí n má gbà yín lákòókò, Chief Anthony Oníyìídé, bí àgbẹ̀bẹ̀ local government, iṣẹ́ local government, àwọn ní chairman ní local government Abẹ́òkúta North. Wọ́n dẹ̀ ń gbé omi lọ láti Abẹ́òkúta lọ sí Bàrà Orílẹ̀. Bóyá àrí gọ́ọ̀mẹ̀ntì tó máa parí ẹ̀ lọ́la mi ò àwọn, bóyá gọ́ọ̀mẹ̀ntì mi ti ṣe o. Ìgbà tí mo dé Abẹ́òkúta ní 1987, ibi tí mò ń gbé, iwájú ilé àwọn ọba Àkẹ́nẹ́ ní car wash, Somorin Street, ní car wash ládàtàn Abẹ́òkúta, bàbá Adésọlá bá Àkẹ́nẹ́, ìwọ opposite ilé wọn ni mò ń gbé. Bàbá yẹn, two stories building ní ilé bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní penthouse lókè. Penthouse yẹn, bó ṣe ga tó, omi màmá yọgbẹ́ máa with full force. Ṣaláǹfààní ẹmọ́ lábẹ́òkúta àdèlà ìjọba ẹ ṣó ti yé yín. Ṣé káwọn ìjọba wa, omi yẹn, báwo ni wọ́n ṣe ṣe láyé ìgbà yẹn tó omi yẹn fi ń yọ? Nàìjíríà lọ́pọlọ o, ibi tá a gbọ́n gbọ́gbà ní òdá o, ọpọlọ wa tó bá fẹ́ kó mi yọ lábẹ́òkúta lé nìyí.
Ayọ̀.
Ayọ̀. À Abẹ́òkúta wá níbi tí ò sómi. Mo dé water works Àràkànga, ẹ̀rù bà mí lára wọn orin tó ń rì síbẹ̀, àwọn orin tó ti láti 1959. Ẹ lọ wò, ẹ̀rù bà mí jọ tí mo dé pé wow, àwọn orin tí ó lè ẹmu kí má lè rọ́tì wọ́n rì mọ́ bẹ̀. Abẹ́òkúta wá di ohun tí omi ò yọ. Àwọn tó wà níjọba kan wò wá gẹ́gẹ́ bí èèyàn ṣóyè. Kò síbi tí corruption ò sí o ní gbogbo àgbáyé. Ká máa tanra ní pé náà corruption pọ̀ Nàìjíríà, no. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi náà máa ń sọ, ṣùgbọ́n ìgbà tí mo wá rìn káàkiri àgbáńlá yìí, mo rí pé corporate corruption is everywhere. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ minimize ẹ̀, tó jẹ́ pé nǹkan tó tọ́ sí wa nílùú, ọ̀nà, omi, iná, those things are not negotiable for human development.
iná,
Good health care services, ṣóyè yín sà? Àwọn tá a dẹ̀ jẹ́ aráàlú náà, ṣé bá confront military, ẹ understand? Gbogbo ẹ̀ náà kọ́ ni jàgídíjàgbọ́n, ṣùgbọ́n ohun tí sùúrù lè ṣe, agídí ò lè ṣe ń gbà míì. Níta agídí lè ṣe, sùúrù lè ṣe, but ayé democracy la wà. Ká kóra àjọ lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ ládùúgbò ládùúgbò. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa ṣomi. Ojú máa ń tì mí pé kò sómi lábẹ́òkúta. 87 tí mo dábẹ́òkúta, bómi ṣe ń yọ, a ní kẹ́gì ńlé. Ó yẹ ká béèrè báwo la ṣe dé ibi tá a wà yìí. Wọ́n bá wa ṣe, omi yọ.
Kí iná wà.
Kí iná wà. Wọ́n ṣe wọ́n náà ti decentralize iná. Ah, ṣé kí n sòtọ́ fún yín? Lamẹ́ríkà, Kò sí any strata of the American society tẹ́ dé tẹ́ bá Nàìjíríà ń bẹ̀.
Táà ní bá.
Tẹ́ ní bá Nàìjíríà ń bẹ̀. Kò sí, kò sí, mi ò rí. Ṣó yé yín sà? Kò sí tó dẹ̀ pé Americans, wọ́n máa ń like it. The American society encourages talents, ọpọlọ. Kí ló tán lè encourage wa? Gbogbo arẹ́dì láti máa wálé náà.
Bẹ́ẹ̀ni. Well, thank you very much, sir. I really appreciate you. Ìjọ́ ò lẹ ti nura báyìí gbẹ̀yìn?
Ah, ó ti pẹ́ o, ó ti pẹ́ o.
Ẹ ṣé gan, I really appreciate you, sir.
Èmi náà appreciate yín o.
Thank you very much, sir.
Because ẹ fún wa ní voice.
Ah, of course. It's part of iṣẹ́ tá a gbé dání.
Bẹ́ẹ̀ni.
Tí n bá bá yín sìn, báwo fẹ́ mọ̀ pé ẹ̀yin àti Tọ́ba ẹ ti ní one or two things.
Ah, bàbá.
So lára nǹkan tí ètò Katsina ṣe
Ikú wọn ikú àwọn tí kú, àwọn kan wà tí kú wọn máa ń dùn yàn, tó máa ń jẹ ẹwùrán nísìn, ẹwù kún ẹwù tó cost èmi. Mo sure pé mi bá wọ movie industry.
Bọ̀ gbogbo ẹ̀ náà ó yọ lọ.
Ọ̀pọ̀ ẹni fọlọ́run gbogbo náà la máa Kẹ́hìndé Kọ́láwọlé lórúkọ mi.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Èmi ní ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá fún Greater New York ní ìpínlẹ̀ New York State.
Èwo tún ní APC tẹ́ ẹ sọ ń bẹ̀?
Èmi ni first chairman APC ní New York State.
Ok, APC tá à ń ṣe Nàìjíríà.
All Progressive Congress, bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ ṣé.
Gbogbo ẹ̀ náà la dá sí nítorí pa nífẹ̀ẹ́ Nàìjíríà.
Ada.
Mo sọ nǹkan few minutes ago, mo ní nǹkan tí sùúrù lè ṣe, agídí ò lè ṣe. Nǹkan mìíràn agídí lè ṣe, sùúrù lè ṣe.
Ṣe.
Ṣé láwa Yorùbá tá a bá fẹ́ ní Yorùbá nation, we need to be strategic. Haúsá ò fẹ́ ká lọ, Ìgbò nìkan ló ready láti lọ. Ṣé ìbá mi ò sọ yẹ yín? Kí ló dé tí Haúsá ò fi fẹ́ ká lọ? Ó ní ohun tí àwọn baba ńlá baba wọn tí wọ́n ti rò nínú ọ̀rọ̀, tí wọ́n ti rò nínú ìgbìmọ̀ àjọsọ, tí wọ́n dẹ̀ ń carry out nísìn. Mi wàá mọ̀ bóyá ó ń ṣẹlẹ̀ o. Gbogbo Boko Haram kankan tó ń ṣe yẹn, how many emirs ẹ̀rí tó ń condemn ẹ̀ on daily basis? How many of their leaders ló ń come out pé this thing they are doing is not good? Ṣé you understand? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tíró, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Madam Fodio made a statement only if it means dipping the sword in the Atlantic Ocean, we shall conquer the South. And ayé dẹ̀ ti yí padà, ẹnìkan ò lè conquer ẹnìkan kan mọ́. Yorùbá nation kò ń ṣe pà ń demonstrate ní títì kan ló kàn. We need to be strategic. Ṣé nǹkan tí mo sọ yìí, èmi ò ń tèmi ìgbà tó ń ṣe o. Mo lọ́wọ́ àwọn ọ̀rẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà, máa ń sọ fún ọ ni pé ẹ wà strategic. Èmi ò lè dára mi ò lè dára mi láàmú. Ó wù mí kí Yorùbá ká dá wà, ká gba òmìnira. Bíbélì ní tìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí lódodo lè ṣe. Mo kọ́ ọgbọ́n kan lára bàbá Awólọ́wọ̀. Ojú àánú bàbá Awólọ́wọ̀ ló kó wa débi tá a dé yìí. Bàbá Awólọ́wọ̀, Ọlọ́run fi hàn wá wípé ẹ̀dá kì í pé. Àṣìṣe yẹn ni bóyá mo máa pè ní àṣìṣe ẹ̀dá, àwa náà ń ṣe ní pé bàbá wò bí àwọn Haúsá ṣe rí, Haúsá Fúlàní bí wọ́n ṣe rí. Bàbá òpè tá a bá jọ wà papọ̀, wọ́n á fún wọn lómìnira. Kasinati, ìmọ̀ràn tí máa fún ẹni pé ẹ̀dá tí ò bá nílò òmìnira, má dára ẹ láàmú láti fún lómìnira o. Àṣedànù ni.
Ẹ̀dá tí ò bá nílò òmìnira.
Má tiraka láti fún lómìnira.
Pa kámẹ́rà.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ pẹ́tẹ́. Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹ́yìn Katsina.